Yeah, they want to dominate such platform. And when they were able to dominate your platform, or when an opportunity is given to them to dominate your platform, they will now use your platform as a donation platform. They will spoil your platform. Donation will be going through your platform because of the caliber of people that comes to your platform. Now, before these people came to my platform, they had gone to do their researches. That, okay, who are the kind of people that goes to Bene's platform? Children don't come to my platform. I want you to hold that one first. You can't see a young boy between age 20 to 25 from my platform. Between age 30 to age 70, those are the kind of people that comes to my platform. And when they do, they speak, we always deliberate or debate about politics, human and social development, social engineering, and all of these things. This is what we discuss about. And most of the people that comes to my platform, they are mostly in the UK, US, Germany, Australia. They are mostly in diaspora. Do you understand? And some of them are also gone to do their research, seeing that my platform, we often come together as a community to help people who truly need it, not because of the aliens and all of that. Remember, during the time that they came to my platform, the donators for Justice for Mohbad in their branch has reduced because these individuals are already getting to know that they have been deceiving them. Do you understand? So they needed a fresh face and a fresh platform tí wọn ò tí desert pẹ̀lú fracas wọn, pẹ̀lú wèrè wọn. So they thought my place is the best place. Unknown to them, while they were in every platform ranting, I was also giving a follow-up. I was following it up. So I knew where everybody stand. I knew. But when they came, me being me, I gave them the opportunity to rant. I gave them the opportunity to be stupid. I gave them the opportunity to tell the world who they truly are. But while they were coming to my platform to showcase their stupidity, they were calling names, and Iyaoba names came out of the names they mentioned. Ajia came out of the name they mentioned. Olori Kolotiti came out of the name they mentioned. A lot of names come. Papariano came out. Lagata came out. So I played along. It lasted for about a week or so. Their shenanigans lasted about a week or so. When they send me a message, direct message to my DM, I don't used to respond. That was the reason why that one they call Yeti 70 was saying, "Oh, Shebi, I sent Bene message. He did not respond." Up till now, did I respond to her? Because she's not worth it. She's not worth it. I'm not going to inherit your enemy because you are having issue with that person. I'm just going to listen and I'll pick my stand. So I did that. Imagine coming to my platform for like a week, condemning people, cursing them, calling them thieves, saying they are anti-justice, blah, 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 blah. Nobody called me biased that time. Nobody said I was evil. Nobody said I planned with them. But when I gave the people you are calling names and calling thieves, tagging them all sort of names, just because you want to create a narrative. When I now gave them the opportunity to defend themselves, you are now saying I'm being biased. So Golden Sea, you can understand the angle I'm coming from.
I understand you. I get it.
Not like I was, not like initially I supported the Iyaoba o.
I understand you.
Not like I spoke anything about them o. I was just listening. Imagine, I don't know Papariano. They said a whole lot of things. People who used to screenshot.
When my brother asked me and I said, you get to know everybody, just observe. And that's I don't say nothing.
The only person The only person I confided in with was FFB because she's my I trust her, I believe her. I asked FFB just one question. FFB, do you trust Papariano? She said, "Of course." Do you trust Lagata? Of course. Because I know that she's not going to push me into the fire now. Because me, I'm not on TikTok to be doing whatever fracas with you. Where is the time? Where do I have the time? So I listened to her. She knows the Yaoba. She told me that they were all seeking for justice for Mohbad, truly, and they were asking question. They were asking for accountability for Baba Mohbad. That is where they tag them to be anti-justice. So the moment you ask Baba Mohbad for accountability, they will call you anti-justice. So those lunatics don't know, they were not aware that I know them. On my own research, I was listening to their videos, all the nonsense they were saying, both on Book Auntie Bukky Jesse, because she's senior, she's my elder sister. I'll call her Auntie Bukky Jesse, while they were there. And Auntie Bukky Jesse also fucked up by using them as a supplier of information. Because Auntie Bukky Jesse refused to have an independent investigators to give her information about the current situation of things. She was busy collecting information from the same lunatics. That's what I suspected. They used her and she felt betrayed. That was why she came out in recent time, to pour out her anger. I hope she finds her peace. Sometimes when you are doing information, when you are doing investigation, make sure you have an independent body to help you do your runnings around. They used her, and she herself, she's this kind of person. She is a peperempe kind of person.
Yeah, but beneficiary, we all cannot think the same way. We think differently.
Of course, of course, of course, of course.
This thing that is going on, I think that is the way everybody can think differently. That is the way they can think. Bẹ́ẹ̀ mi ṣe máa bí èmi, I'm speaking for my own self. Ìgbà míì tí n bá rò pé kí ló dé tí àwọn people yẹn ṣe máa tún wò pé, well, bọ́ ṣe bọ́ ojú tó fi wò ó nìyẹn, ọkàn tí wọ́n fi gbé nìyẹn. That is how they view it. That is their own point of view. That is the way they can say it. That is the way they see it. Wọ́n lè má rí bí nǹkan tí ò dáa. Even you know, sometimes you might be correcting somebody and that person, because of what he believe, bí ọkàn ẹ̀ ṣe rò pé bí kinní yẹn ṣe wà nìyẹn lọ́kàn ẹ̀, ẹ lè change heart ẹni yẹn ṣá. Torí ẹ máa wò pé ah, beneficiary sọ fún mi pé omi bẹ́ẹ̀ ni omi lélẹ̀, ṣùgbọ́n omi yìí kò funfun tó nà.
I know.
Ẹ̀yin wá sọ fún ẹnìyẹn pé omi yẹn funfun sẹ̀, ó dẹ̀ ń wò pé, "This water is not that white. It's white water, but it's not that clean water like that." Lọ́kùn ẹ̀yẹn ṣe kó ti gbé sọ́kàn pé omi yẹn ò clean, ṣùgbọ́n lọ́kàn tẹ̀yìn ẹ̀rí pé omi yẹn ó clean.
Go, yeah,
Ṣe ti rí pé but omi kan náà lẹ́jọ́ ń sọ̀rọ̀ lé lórí yìí o.
I know. Yeah.
Lọ́kàn tiẹ̀, believe olúkálukú is different than that.
Golden Sea. Ẹ jẹ́ mo fẹ́ ṣe example kan fún yín, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Yeah.
I don't like to interject people, but I'm sorry.
No, that's fine.
Ẹ imagine nísìnyí, when they ask you, "Do you know Onile Aje?" You say yes on TikTok, abi? On TikTok.
Right.
If they ask me, "Ah, Bennett, do you know Golden Seal?" I'll say, "Yes, I know her on TikTok." It's okay. Now imagine we are fighting for justice for Mohbad. That is what we stand on. And because of our different view about the situation of things, that claimed the life of Mohbad, you and I had a little disagreement, or whatever disagreement it may or might be. I now went ahead to be telling people that you are a thief.
Tọ́ pé proof wọn wà nù. Have you seen the proof?
Ah, I like that angle.
You showed any proof about me stealing from them?
Now you are the one that just pushed me to where I am actually going. Thank you.
Right.
Now, they called Lagata a thief. Remember, I said they have been on my live stream for the past one week plus, calling Lagata all sorts of names. They said it on my platform that Lagata took 10 million naira from Baba Mohbad's TikTok account. They said he took another 12 million from Baba Mohbad TikTok account. Now, I want you to pay attention. This person has never been to my platform before. For the past one week plus that they have been coming to my platform, more than one week, oh, they have never met Lagata or see Lagata on my platform. Sometimes 2, 3 hours, they will be using it to rant. You know how they can make noise. You know how they are. Ọmọ máa gbà bí ẹni gbàgbá ọtí ni. This one will talk with swear. I will be looking. Remember, throughout all this venting, Lagata didn't send the message across or set up his camera to go on live stream to say Bene Onile Aje is being biased, giving them the platform to abuse him, to call him all sort of names. He didn't do that. He never did.
Lagata came to my platform. The first day Lagata came to my platform, that is about one week after those people have been coming every day to rant. If I'm not mistaken, it's almost 2 weeks safe. Because I remember they were available when Veron came to my platform. They were there.
Yeah, 1, 2 weeks.
They were on my platform. They were there. So you can see how long they have been coming, cursing people, calling their names. Now, all the time that they came to my platform to rant and curse people and call them names. None of them presented any evidences that shows Lagata stole Baba Mohbad's 10 million and 12 million. Mm-mm. They were just saying it, cursing people with their big ugly mouth. Now, when Lagata came, they were on my platform when Lagata came. The moment Lagata came, they all attacked him. Bene, don't listen to Lagata. Oh. They don't want him to talk. Don't listen to Lagata. They were cursing him. I was looking. Lagata didn't say there or go set up his own camera and start stream and say, "Oh, Bene allowed them to curse him. Bene allowed them to call him names." He didn't say that. He never did. So the second time Lagata came to my platform, Lagata presented evidence of his transaction and communication with Baba Mohbad throughout before they stopped communicating. Now, giving Lagata that opportunity to defend himself, they now said, I am being biased. That is when they said, I am being biased. That
Before they left, did any one of them give you evidences or proof about Lagata before they left?
yeah. No.
And did you bother asking them?
Ah, you should trust me, Golden Seal. I deal with evidence. See, I can go and bring one nylon in my parlor here. I have my primary school receipt there.
Wahala.
I swear. I still have my secondary school ID card there. My BlackBerry Bold 2 that I bought in 2009, that 93,000 naira. I have the receipt. The Bold 5, when Bold 5 came outside, I have the receipt. When BlackBerry Porsche came outside, I bought it for 650,000. I bought two in 2012. One black ceramic and one black and silver. I still have the receipt. No, talk about anything receipt. I be your guy. I have two big line of receipts. I don't do anything without receipts. I asked them a couple of times, share evidence wà. You know, they have this their way of scattering things. Oh, ní rójú tú ọ̀rọ̀ yẹn. All you will be hearing is èpè. They will say Bene ń ṣépè. Àwọn yẹn ń ṣẹ́ èpè. Lagata now came with evidence. But Lagata didn't just use his mouth to say anything. He came with evidence. They now said I am being biased. Then why did I allow Lagata to be posting his conversation with Baba Mohbad? The same Baba Mohbad you are telling the world that Baba Lagata scammed money. The same Baba Mohbad you said Lagata stole from. So Lagata is now presenting his conversation, including receipts and the voice messages of Baba Mohbad, and all the voice messages that Lagata played on Baba Mohbad was the only time Baba Mohbad sends Lagata message is when he wants Lagata to help him to withdraw money from his TikTok account. Ah, hello sir, ẹ dẹ̀ jọ̀ọ́ ẹ bá mi yọ owó yẹn, mo need owó yẹn kíákíá. Similar things, different timing. They were now angry. So I should have followed them, I should have played along with them by not giving Lagata the platform to tell the world the truth, because Lagata was not telling only myself the truth. Lagata was telling thousands of people in the FYP the truth. They now try to scatter everything, thinking manipulation works on everybody. Manipulation does not work on me. If you go outside to lie about me, it won't take long for the truth that the truth will come out. Because that reaction you are looking for, you will not get it from Bene.
I'm not a content creator. I don't come on TikTok to come and be stupid like you. You get? So when you are accusing people, okay, just imagine they are in Nigeria like me. Imagine as I'm in Nigeria now, somebody on TikTok that has a face say, "Ah, Bene is a thief." Ah, you have already given me the food I like now. Before I will go into the government with you, I will first deal with you because our méjèèjì àjọ lu agbo wa pé ni. I'm a street man, you are a street man. Before the government will come into the matter, me and you go don pick something for ground. Before the government will come into the matter, me and you go don pick something for ground. Better thing sef, because we know how to track ourselves. We will track you. So when you come to TikTok to accuse me of something, make sure you have receipt, because some of us, we don't go to the police station. I'm telling you the honest truth. I'm a street man. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú government. As long as I'm not doing anything illegal, I don't give a fuck. So when you think you can open your mouth and say whatever you like because you want to trend, because you want people to see you on TikTok, because you want to, I don't care what their motives is about social media. Some of us, we don't have time. We have eyes everywhere. You misbehave, we look out for you. We go play the street game. We will play together. We will play 10-10. So imagine Lagata is in Nigeria, and imagine they are in Nigeria, and they came on TikTok to say, Ole, OG 10 million, OG 12 million. If Lagata picks up the case like that, people will be saying, oh, they are using Owo Agbara. That is not Owo Agbara. As they are in the UK there, some of them are in the UK, some of them are in the US. In the US. Can they call themselves that is in the UK only without them looking for themselves? Can they try that in the UK there? Can you call somebody a thief without having an evidence that the person is a thief?
Hmm.
No, let us be honest. I don't know this person. You said it's a plan work. I've already planned with Lagata. That was why I allowed Lagata to talk for 2 hours. Somebody was providing evidence. You people have been coming to my life for the past 2 weeks, so cursing this person, oh, calling him all sort of names, oh, including Papariano, calling the Yoba, the anti-justice. Even my sister here, FFB, she stopped going to their platform because she asked for accountability from the donation that goes to Baba Mohbad. Accountability of the donation made by the public. They said she's anti-justice. Somebody who has been donating. I have receipts of how much she's donated.
No, they said it's peanut.
Just imagine a golden seal.
Yeah, I know, I know, I understand everything you're saying. I'm even aware.
So okay, now you understand. So on a neutral ground, if they are not called Lagata Ole or say anything about Yoba, okay, let me also put it here. There's a lady that used to come here too by name, Madam Detola Aduke. Yeah, they even sent me a direct DM. These people, these same people too. Bene, don't listen to her. Unknown to them, they didn't know that I know that they used to be together before. Kí kẹ̀kẹ́ tó bàjẹ́.
They were all together. Even Lagata was with them before. So
Yes, I know. That's what I'm telling you.
One of them, like I said. Yeah.
That was why the reason why I even came up is because of Lagata. Lagata said something before he muted his mic. He said, "Ó ní ẹ bá mi onílé, ẹ bá mi sọ fún Papariano kó má máa attach mi mọ́ Gòrẹ́sì mọ́ o." That's what he said. Kò dẹ̀ sí bó ṣe máa pe orí Gòrẹ́sì tí wọ́n ò ní porí Lagata.
Okay.
It's not possible.
Now, Golden Seal. Now, hear what I said, though. Hear what I said. There was a time I asked them a simple question. I said, "Wait, ṣé kò sígbà kan rí tẹ́yìn àti Lagata jọ wà?" That was before Lagata came to my platform at all. I asked them that simple question because the cursing was too much. I said, "This Lagata you people are talking about, was there a time that Lagata was good to you people?" They didn't answer that question. I said, "But before you people and Lagata went your separate ways, there was a time you guys were calling yourself to the tune that you even invited Lagata to a party in London, or maybe should I say in the UK. There was a time. That means there was a good rapport between you people. Just like me and FFB now. Imagine me having issue with FFB. I now came on TikTok to be talking bad about her. Was there no time FFB have been good to me? No, let us be honest.
No matter what, if Golden Seal, if we happen to be close friend, close pal, or I don't know, I'm just using that as a as an example, explanatory line.
Example, yeah.
If we happen to be a good pal, the relationship or the friendship was going, and an issue popped up, and I came on TikTok to just be saying all manner of ill things about you. A reasonable person should ask, was there not a time that Golden Seal was good to you? My friend is bad, my friend is bad. You not get the time when this friend don't do good thing for you.
Right.
That is why, as you are looking at me, when I have issue with my friend or my business associate, I don't come out to condemn them. Maybe they have done something that is bad, that I don't find, I didn't find, maybe they have done something that is not good, that I don't find funny or anything, or please. But I cannot deny the fact that there was a time, there was some time, there was a day or a year that they have done something that made me happy or that makes me happy. Am I going to cancel all the good times we had because of what just happened? You can be angry that maybe what Bene did though is wrong, but is there no time Bene has done something that makes you happy?
Happened, yeah.
Come on, man. Yorùbá máa sọ pé tá a bá ń jà kò ṣe pé ká kú. I don't know this person.
Uncle, yeah.
You came to my platform to be cursing.
Oh, my some people wọn matured, so ló fà á.
And you want me to help up, you want me to buy your enemy.
Level of maturity.
You want me to buy Lagata as my enemy because you said Lagata is not good. Only for Lagata to come forth and provide everything and checkmate you people with receipt. That is what they were avoiding. They don't want, like, they want to go to all platform to paint Lagata bad. So Lagata will not be able to present document to defend himself. They don't want any platform that is speaking up for justice for Mohbad to give him any opportunity to defend himself.
But let me tell you something.
But they got it all wrong by coming to my own platform because you might be saying whatever for like a month. I'll be looking. I will just be looking. I will just be looking.
Well, even me, it was Papariano that let me to stop calling Lagata. Sometimes, not often. Because why did I always call Lagata name was because one minute Lagata will come out and say, "I am sorry, gbogbo ẹ̀yin tí bá ti ṣẹ̀, ẹ má bínú." Then I will be saying, "Ah, ẹni iṣẹ́ àti ní kẹ́ má bínú, kí lẹ ti fẹ́ gbà lẹ́yìn má bínú, let it slide." The other minute, I'll be hearing Lagata tún ní o. Honestly, I was forced to ask Papariano, pé Papariano, Papariano, ó ń ṣe nǹkan tí ò dá, Lagata, what is going on?
Lagata, in fact, Lagata, wallahi, ó try.
Kí ló ṣẹlẹ̀ gangan? Because sometimes I will be so mad, like I will start dragging
Lagata name is like water on J4M.
mad, just
I'm telling you.
Then he has started asking, okay, if anybody have any evidence that you can prove about Lagata, bring it out. Let's see. Because I'm so like, what is going on? And ẹ má bínú, I'm sorry for everything I've done. If I offended you, I am sorry. One love, one big family. One English yẹn aṣáà lọ bí òjò. The next minute, màmá gbọ́ Lagata tún ní o, ó tún tún ṣe mí o, ó tún tún já mi o, ilé tuntun já o, ọ̀run tuntun.
Lagata, have you seen that voice note?
Lagata ti lọ
Karimo voice note, that convention voice note.
So
Lagata,
Lagata, same thing over, over and over. See, like you said,
answer us now.
Okay, he said he cannot
Can't play it right now. Why you don't want to play it? Are you busy or you are doing tatata?
Wọ́n lè fẹ́ lè máa sọ̀rọ̀ ǹbẹ̀.
Eh?
Ṣé kò sẹ́ ìyá ọba ṣé kò yẹ kí
Ẹ̀gbọ́n mi, are you doing tatata
you do you people can say A lè rí lórí Facebook lórí page rẹ̀
or you at work? Which one?
No. Oh.
rí lórí page rẹ̀.
Ó lè wà ní football wọ́n ti ṣe tán.
He is busy.
My other
Oh, Bene, do you have another phone with you?
Yeah.
Do you have another phone with you?
Yes, I have two phones here.
Please check a Good Art blog page. It's there. You can listen to the convention voice note.
Good art. Is it on TikTok?
Yeah, check a Good Art blog page.
Good art. Okay.
Yes. Or Secret Exposed.
Yeah.
Òun ló fẹnu ara ẹ̀ sọ o. Ìgbà tá a ṣe wèrè fún tá a ṣe ṣòro ọ̀sẹ̀ 2 fún.
Is this the page?
Yes. Yes, Good Art.
Okay.
Yes.
Check convention note with Karimo.
Convention note. Was it 3 days ago?
I think it's recent.
Gún lábẹ́rẹ́, mo dẹ̀ gún náà nìyẹn.
That is it.
Eh? Mo ń bọ̀, mo ń bọ̀ o.
Ilẹ̀ mute ẹ jẹ́ ká gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ mú tó. Ee, mo fọ́gi wọn lórí ni mò ń gbọ́ yìí o. Mo ń bọ̀. Mo ń bọ̀ o. Ẹ gbà mí o, ẹ gbà wá o, wọ́n ti bà ayé jẹ́ o.
Sórí nǹkan tó play yìí sìn, send ẹ̀ sí wọn kó fi back up pé èmo lémi ni mo gún lábẹ́rẹ́, mo gún lábẹ́rẹ́, mo dẹ̀ gún náà nìyẹn, mo dẹ̀ fọ́gi mọ́ lórí. Ṣó ti yẹ ẹ lọ petition mi tó bá bí yín dá. Mo ń bọ̀. Ó ní mi fún ẹ ní èsì láti ìgbà yẹn, good at mo explain ni, ṣùgbọ́n explanation tí mo fún ẹ kò indict mi ló ṣe rò pé mi fún ẹ lésì. Mo fún ẹ lésì, but explanation tó fún mi kò indict mi. Tí n bá dẹ̀ fẹ́ rántí, ó dà pé last year. So gbogbo bí wọ́n ṣe máa ń béèrè question lọ́wọ́ mi, ó ń ti ọ̀rọ̀ sí mi lẹ́nu ni. Ó wà ń bí láti jẹ́ kí n ṣàjábọ́ kó o lè mú mi lọ́wọ́ báyìí. Nǹkan tó ń wá nìyẹn. Ẹ́ question yìí láti last year, mo rántí dáadáa, last year ni mo béèrè, ló béèrè question lásọ̀rọ̀ lọ sí gbogbo bíbá yìí. So láti last year yẹn ló ti ń wà mí dẹ, ló ti ń wá bó ṣe máa mú mi, bó ṣe máa wá nǹkan tó máa fi indict mi pẹ̀lú ẹ̀wà kọ́ ó pa.
Recorded, super value, put it on, repeated, repeated. It made Karimo to come out. She have said whatever she wants to say. If those things will come as help in the further investigation of the police, let's leave police for it. Our job is to be watching police. If police not do well, we go shout again. And it is working. Let us continue that trajectory. Now,
Sórí nǹkan tó play yìí sí, send ẹ̀ sí wọn kó fi back up pé èmo lémi ni mo gún lábẹ́rẹ́, mo gún lábẹ́rẹ́, mo dẹ̀ gún náà nìyẹn, mo dẹ̀ fọ́gi mọ́ lórí. Ṣó ti yẹ ẹ lọ petition mi tó bá bí yín dá. Mo ń bọ̀. Ó ní mi fún ẹ ní èsì láti ìgbà.
Mo ń bọ̀ o.
Sórí nǹkan tó
That tó sọ tó fẹ́ nu ara ẹ̀ sọ. Check that one, Bene.
Ẹ̀hẹ́n, mo fẹ́ máa check ẹ̀ náà ni.
Sí mi, àwọn ni àwọn náà lábá tiẹ̀.
Maxwell, make people dey type that kind, make una no dey type that kind thing.
Wọ́n wá sí
For me, I no dey attach my name. My gbọ́ wọn mẹ́ni tó pààyàn, wọn á máa ní tètè.
Mo ń bọ̀ o. Mo ń wá èyí tó kàn fẹ́. Mo ní mo ń wá o.
Nǹkan tó ṣẹlẹ̀ lánàá, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ lánàá? Ṣe rí ẹni tó bá lọ, ẹ lọ tún video voice note yẹn play dáadáa. Spiritually, something was happening táwọn èèyàn notice. The way she was saying it, she was so confident about it and she meant it. I don't know, téèyàn bá fọ̀rọ̀ yẹn ká school, kò ṣojú lásán o. Ẹ má jẹ́ ká fojú lásán wo ọ̀rọ̀ yẹn.
Because èmi ò rí sí ojú lásán.
It is spiritual. It is spiritual.
Ẹ jọ iṣẹ́ rántí ìgbà kan tí wọ́n sọ pé wọ́n ti rí CCTV. Mi mọ̀ bóyá anybody rántí. He came out and said tí ẹ bá rí òun nínú, in case ẹ bá rí òun nínú CCTV yẹn o, kíní kan lòun lọ ṣe òun. Mi mọ̀ bóyá anybody ṣì rántí. Yálà tí a
Yes, mo rántí.
Lóòótọ́ ni, lóòótọ́ ló sọ bẹ́ẹ̀.
Ṣé ti understand? So again, Damola spending, ṣé wọn kó ti ń lọ díẹ̀díẹ̀, so she needs to say something to someone. I feel so. Kò dẹ̀ ríbi tó ti fẹ́ sọ, and that is why ọ̀dọ̀ mọ̀ pé ọ̀dọ̀ wa náà ló ti irú nǹkan bẹ́ẹ̀ ti máa lọ fún àbóyá bíi platform Super Vibes, because platform tiẹ̀, àwọn èèyàn kì í rí lọ mọ́. So ẹ jẹ́ ká rò ó dáadáa o.
Gangan ni kí gbé dìde bá mi ìyẹn gangan.
Boss, let me go with you on that road a little bit. Nígbà tí ó sọ statement yẹn nígbà yẹn pé kọ́ máa rí òun, ó sọ yẹn, àsọ̀rọ̀ ń pa ẹ̀, adákẹ́. Nígbà tí wọ́n kọ́kọ́ gbé àdúrà, did you also know she came on live tó ń sunkún ní pé wọ́n gbé àdúrà tó ń ké?
Yes.
You get? Now again, Spending and àti àdúrà papọ̀.
Àti Dàmọ́lá, àti Dàmọ́lá,
Spending àti Dàmọ́lá papọ̀, ó mọ̀ wípé nǹkan míì lè ṣẹlẹ̀. So In fact, ó lè jẹ́ wípé lẹ́yìn tó sọ ọ̀rọ̀ yẹn tán wípé èmi ni mo pa, èmi mo fún lábẹ́rẹ́, èmi mo ṣe kinní kan, àwọn kọ̀ọ̀kan ti lè tún sáré pè kọ́kọ́ ṣọ̀nà ẹ̀ wípé, ah, Obama yìí ti sọ̀rọ̀ báyìí, Obama sì ní sùúrù díẹ̀, ló tún ti fẹ́ sáré dà sí wípé òun kàn ń cruise ni.
Thank you.
You get? So òun mọ̀ nǹkan tó ń ṣe.
So We have to, when we listen to ourselves, it is not about gbas.
Secret exposed. Okay. Ń bọ̀.
Lẹ́yìn tí mo lo eléyìí ni mo lo eléyìí tí mo ṣẹ̀ wá lo fóònù yìí, fóònù mẹ́tẹ̀ẹ̀ta, yàtọ̀ sáwọn tí mo ṣẹ̀ṣẹ̀ fi ń ṣe live sí, yàtọ̀ sáwọn tí mo ṣẹ̀ṣẹ̀ fi ń ṣe live sí, personal phone mẹ́tẹ̀ẹ̀ta tí mo lò.
Ń bọ̀.
My sister ní kò sí evidence gbà yẹn, ọkàn fẹnu sọ ni. Nísìnyí evidence wà, ṣé báwo ló ṣe máa sọ̀rọ̀ lójú tì nìyẹn? Kò sí lẹ́gbà tán kí.
Ọ̀rọ̀ ọ̀tà náà wọ́n mọ̀ pé evidence wà.
Me, I don't have much to say, but see, Karimo is the nurse, and Karimo wà nílé. Karimo ó wà nílé nígbà tí Mohbad kú. The same Karimo confirmed that she witnessed a mechanic.
Secret exposed.
The mechanic came to
I'm coming. Secret exposed. Mò ń bọ̀ o, ẹ má bínú o.
Sórí nǹkan tó
Secret exposed. Expose. Ṣé òun lélẹ̀? Ẹ wò ó. Ṣé péjì yẹn rèé? Mo bẹ jẹ́ ń tọ̀nà. Ṣé òun rèé?
That is his page. Yes.
Okay.
Yes.
Ibo ni màá ti rí rèé?
I have the results right here. When it comes to this 6-week-old puppy, you
Ọ̀ báyìí, ibo ni màá ti rí báyìí? Ah.
Kí n lọ sí kínní. Bóyá kí n lọ wo, okay, supervise page for yesterday. Check supervise page for yesterday. Voice yẹn gọ́gọ́gọ́gọ́ là ń wá, convention voice yẹn gọ́gọ́gọ́gọ́.
Ọ̀yà, ibo ni kí n lọ? Ibo ni kí n lọ?
Ẹ Sister Faboni.
Super vibe, okay. Super vibe. Super vibe. Super vibe. Ọ̀bí mo get. Hey. Ẹ jọ, kí ni Super Vibe T? Báwo ni màá kọ́ Super Vibe TV? Super Vibe.
Kush. Check Titi Kush too.
Mo ti blọ́ọ̀kì yẹn, mo bọ̀. Títí Kush 123, àbí? Ṣèbọn lélẹ̀. Ẹ jẹ́ ń tọ̀nà ẹ̀. Ṣé òun lélẹ̀?
Ó dàbí pé page ẹ̀ náà nìyẹn.
Ẹ jẹ́ ń tọ̀nà ẹ̀ ń rè. Ṣé òun lélẹ̀? Ṣé òun rè?
Ó ti ń sunkún yẹn, bóyá òní.
Ẹ̀hẹ́n, ń rè.
Ibi ni kò ranjú mọ́, kó má gbọ́ wàásù. Ibi ni kò ranjú mọ́, màá fọ́ síbi ọbẹ̀ mọ́ ẹ lórí láàárọ̀ yìí. Ranjú mọ́ bí.
Ẹnu àwọn ga.
Igi mi dà, igi mi dà. Màá fọ́gi mọ́ ẹ lórí láàárọ̀ yìí. Ibi ni kò wá ranjú mọ́.
Ah, international case, okay. Ó ń ọlọ́pàá lélẹ́yìí.
Ibi ni kò wá ranjú mọ́.
Olórí ibú.
Kó tó hàn ẹ́ lè mọ̀.
Èmi tẹ̀ máa hàn ẹ́, igi yìí máa fi hàn ẹ́ léèmọ̀.
Ọ̀tá máa rẹ̀ ẹ́ lè mọ̀ ní tó bá
Ibi ló ń wò, ibi ló ń wò.
Ọkọ ẹ̀ ò sí nǹkan tá a fà ń sọ.
Ìyẹn kàn jam talk lọ́n tí ẹ káàárọ̀ lọ́yà Kàbírù ṣẹ wà ṣé dáadáa lẹ jí.
Ẹ tó ń wẹ̀ tó bá ti déwájú Ọlọ́run, á máa sọ fún Ọlọ́run pé ọ̀tá ẹ̀.
Àwọn tó bẹ̀ kírun ló yẹ kó
Ẹ̀rí ṣẹ̀rí ẹ̀rí náà fóònù yẹn lójú ẹ̀. Ibi ló ń wò, ibi ló ń wò.
Ó ń wo ilẹ̀ kò wo bẹ̀ rárá. Ó wá mi ọmọ ta ló tún gbé sẹ́yìn yìí? Ọmọ yéé ti
Ayé nǹkan bá ojú ọmọ ẹni lẹ́ni. Olórí ibú bó ṣe àwọn ìwà wèrè tó wà lọ́wọ́ ẹ̀ náà.
Àwọn ọmọ tí ò dẹ̀ ṣe gbé jáde. Ó gbé ọmọ ẹ̀ jáde ní wọ́n yẹ kíkí etí ọmọ yẹn jẹ́ ọmọ Kàrímọ́.
Ibi ló ranjú mọ́ ìka.
Nínú prayer point yìí.
Ẹ̀rí ibi ló ń wò, ibi ló ń comment.
Ń bọ̀. Báwo la fẹ́ rí date báyìí? Ah,
Lọ wá fàbónì, màá send ẹ̀ sí.
Ẹ́.
Ẹ jẹ́ kí n lọ fàbónì, bóyá màá rí ń bẹ̀. Tó ti ń kígbe pé òun pa, òun pa.
Gbogbo ìjíròrò yìí, ohun Àdùkẹ́ gan ń yọ lábẹ́ mi láì bó Àdùkẹ́ ṣe yọ. Ní ẹ̀jẹ̀ kí n fẹ́ Wá sọ́tọ̀, ó wá kẹ pé Emirates, ó wá kẹ́ni tó fẹ́ petition, ó wá tì síra wọn, ó wá láwọn ò lè petition mi.
Ohun Àdùkẹ́.
Wọ́n tún wá fẹ́ lo reverse psychology, wọ́n fẹ́ lò fún mi bí you better be careful of what you are saying, you better be careful. Mo ní ẹ má ẹ jẹ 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 jẹ, ẹ má gbé yẹn wá, ẹ má gbé yẹn wá. Ẹnì ṣó court, gbogbo tún tẹ pa, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá, gbogbo ẹ̀ la máa kó lọ. Èmi, mo ti lọ kóòtù láàárọ̀ yìí, mo ti dé. Mo ti lọ kóòtù láàárọ̀, mo ti dé, mo ti lọ gbàwé jáde ńbẹ̀. Paperwork tí mo nídìí fúnṣẹ́ mi, mo ti lọ sí attorney's office láàárọ̀ yìí, mo tún ti dé, mo wọlé síbẹ̀ with my phone.
Kiri tó bá lẹ́bọ lẹ́rù, kí lòun rìn kiri síbi ọ̀rọ̀?
Everything they said was that
Olórí burúkú ọmọ.
Because why did she come here?
Does not have any records or does not have any records supported arrest that resulted in a criminal conviction or that is pending prosecution. That so my record was zero, like no stain, kò sí stain kankan, owó rèé.
Kiri sí kí ló àti 2 weeks ago kò ní sinmi lórí ọ̀rọ̀ justice for tá a bá ti kígbe ìmọ́lẹ̀ báyìí, ó máa gbaná jẹ ni ló máa ṣe ṣòwò èrè.
Lórí ọ̀rọ̀ mi ni.
Àwa la fún ẹ lọ́rùn pákó tó ní ìwọ ló pa, ìwọ ló pa, ò ní kúre ká má rí mọ́.
Olórí burúkú gúdàtì olóṣì ògbólẹ́gbẹ̀ẹ́, ẹ wọ́n ṣe ṣe orí burúkú kiri, ẹ wọ́n ṣe ṣe èrè kiri. Ah, èmi ọmọ ológo tó ń sọ, àwọn bíi 80 something ló wà ń bẹ̀. Mo fi 458 lẹ̀ síbẹ̀ kí tó bọ́lẹ̀. Ẹ èmi ọmọ ológo ẹ
Yeah, ó máa gbèpè ní. Benin will not give her attention láíláí. I trust Benin. Òun àwa bó ṣe ṣorí burúkú lọ́dọ̀ kinní lánàá, supervise. You see, ó tún ṣépè fún supervise lọ́mọ olórí burúkú yìí. They were asking you question, ó tún ṣépè. Àwọn yẹn náà ya gbére tó rọ́mọ èpè ni.
How do you expect her to come out and say she's the one?
Mo fẹ́ wá ibi tó ti confess yẹn. Ń bọ̀. She's really restless. She's restless.
I don't know. Papariano had it because Papariano pay it for us on his live show this morning. He played for us, and I know he's busy. I would have asked him.
See, Karimo us and Karimo wà nílé. Karimo ó wà nílé nígbà tí Mohbad kú. The same Karimo confirmed that she witnessed a mechanic. The mechanic came to fix Mohbad car. Adura said the same thing too in Adura's interview. Karimo wà nílé. Ṣẹ́rí time tára ẹ̀ ò bá ti balẹ̀ báyìí lẹ́ máa gbọ́ òótọ́ lẹ́nu Karimo. Bó tára ẹ̀ bá balẹ̀, ẹ̀ lè gbọ́ pin, ẹ̀ lè gbọ́ nothing lẹ́nu Karimo. Kí ló mú tó fi ń sá kiri? Ẹbí lọ Karimo pé irú ẹkún wo ló sun sí ọrùn Focus nínú ilé pé gúdà tí tó lọ yẹn, nǹkan ńlá ló bá òun. Karimo, ẹnu ẹ lọ́ máa ti gbọ́, èmi lèmi máa lé ẹ kiri tó máa fi sọ̀rọ̀. Ó ṣe máa lọ TV station, radio station, everywhere ló máa ti lọ máa grant interview until tó bá sọ involvement ẹ̀ nínú ikú Mohbad. I won't say more than that. Thank you, everybody.
Thank you, Goodart.
Ń bọ̀ náà.
From Karimo
Because she is not going to drive you to that point where you want to be. So why are you wasting your time on Karimo?
Go and find it, Bene. I will come back. I don't know, maybe Faboni had it on her page.
Olórí burúkú ni ẹ títí.
So she confessed. Eh?
Yes, Ọlọ́run. It's on Good Art page. Wọ́n á rí ní.
But ṣé kò ṣe
Mi ò rí ní.
Good Art dẹ̀ play.
pé ó ṣe Onílé, ṣé kò ṣe wípé ó sọ after
Check on Good Art page. Good Art page, àbí? Okay, Golden Sea.
Onílé, mo ní ṣé kò ṣe pé Karimo sọ out of No, mi ní other phone mi bí báyìí, òun mo fi ń bèèrè pé ṣé wà lórí Facebook ẹ̀ mi bá sáré wá.
Ṣé ẹ̀ tí ì gbọ́ ni? Ẹ̀ tí ì gbọ́? Golden Sea. Ah, láti jẹta, láti tí Facebook ti gbóná láti jẹta.
Ṣé wà lórí Facebook ẹ̀ ni?
Ibo lẹ wà? Ah,
Ẹ jẹ́ òun check.
Ó lọ drag chairman lọ́dọ̀ Àdùkẹ́. Gbẹgẹdẹ bá gbiná, wàhálà bá ṣẹlẹ̀. Ó bá ń ṣépè fún chairman, bó ṣe jọ mú nǹkan lẹ́nìyàn àwọn méjèèjì. Èpè pọ̀, ibi èpè yẹn ló ti sọ̀rọ̀ jáde. Àwọn yẹn drag ẹ̀, wọ́n fún gun mọ́ mi mọ̀ bóyá ń béèrè Mohbad lọ́wọ́ ẹ̀ ní ipe kí ló fi ṣe, bó ṣe voice out nìyẹn, bó ṣe jábọ́ nìyẹn. Okay, you saw it on Good Heart.
Pánà nìyẹn.
Ó nìyẹn o.
Mo gún lábẹ́rẹ́, mo gún lábẹ́rẹ́, mo gún náà. Kúdà tó wá lábẹ́rẹ́ kú tí mo gún Mohbad, òun ni mo sì máa kọ́ mọ́wọ́ náà lọ́pọlọ tó máa fi wá bí gbà lọ lórí burúkú ọmọ. Mo pa, mo dẹ̀ fún lóògùn kú. Oògùn kú tí mo lò kù fún Mohbad máa lò fún ẹ tó máa lọ kú fínfín, tó máa yí kwáná pátápátá.
Ẹ tètè bá mi gún àti ẹ lábẹ́rẹ́, tètè bá mi gún lábẹ́rẹ́ fast fast.
Tó lábẹ́rẹ́ kú tí mo gún Mohbad yẹn máa gún ẹ lábẹ́rẹ́ kú. Kúdà abẹ́rẹ́ gún ẹ lábẹ́rẹ́ kú yẹn káyẹ tó wálẹ̀.
Ẹ tètè bá mi Kò ní kò ní ìṣe bí ẹ fi rán mi sí Gúdà tí kémi tètè gún, ó máa tètè reach ẹ̀ látọ̀dọ̀ mi.
Lórí burúkú aláyé bàjẹ́. Ibi ọpọlọ ẹ̀ yẹn, ibi ọpọlọ ẹ̀ yẹn ló máa ti kọ̀ brain dead gan.
Wọ́n wá visit Gúdà kí tètè lọ gún lábẹ́rẹ́ ẹ o.
Brain dead, brain dead yẹn tá a bá
Ẹ ó ní ìdábẹ́rẹ́ kú yẹn.
ọpọlọ ẹ ló máa kọ́kọ́ kú.
Gúdà ní Ìyẹn tiẹ̀ ní ìdí abẹ́rẹ́.
Ṣé mọ̀ pé gbogbo orí Mohbad wọ́n fi bandage wé?
Mo pa, mo pa náà nìyẹn. Ẹ̀rọ mọ́lọ́kùnrin wa. Mo gún lábẹ́rẹ́, mo gún lábẹ́rẹ́, mo gún náà. Kúdà tó wá lábẹ́rẹ́ kú tí mo gún Mohbad, òun ni mo sì máa kọ́ mọ́wọ́ náà lọ́pọlọ tó máa fi wá bí gbà lọ lórí burúkú ọmọ. Mo pa, mo dẹ̀ fún lóògùn kú. Oògùn kú tí mo lò kù fún Mohbad máa lò fún ẹ tó máa lọ kú fínfín, tó máa yí kwáná pátápátá.
Ẹ tètè bá mi gún Gúdà tí ẹ lábẹ́rẹ́, tètè bá mi gún lábẹ́rẹ́.
Tó lábẹ́rẹ́ kú tí mo gún Mohbad yẹn. Mo pa Mohbad, mo pa, mo pa náà nìyẹn. Ẹ̀rọ mọ́lọ́kùnrin wa. Mo gún lábẹ́rẹ́, mo gún lábẹ́rẹ́, mo gún náà. Kúdà tó wá lábẹ́rẹ́ kú tí mo gún Mohbad, òun ni mo sì máa kọ́ mọ́wọ́ náà lọ́pọlọ tó máa fi wá bí gbà lọ lórí burúkú ọmọ. Mo pa, mo dẹ̀ fún lóògùn kú. Oògùn kú tí mo lò kù fún Mohbad máa lò fún ẹ tó máa lọ kú fínfín, tó máa yí kwáná pátápátá.
Ẹ tètè bá mi gún Gúdà tí ẹ lábẹ́rẹ́, tètè bá mi gún lábẹ́rẹ́ fast.
Tó lábẹ́rẹ́ kú tí mo gún Mohbad yẹn mo pa Mohbad, mo pa, mo pa náà nìyẹn. Ẹ̀rọ mọ́lọ́kùnrin wa. Mo gún lábẹ́rẹ́, mo gún lábẹ́rẹ́, mo gún náà. Kúdà tó wá lábẹ́rẹ́ kú tí mo gún Mohbad, òun ni mo sì máa kọ́ mọ́wọ́ náà lọ́pọlọ tó máa fi wá bí gbà lọ lórí burúkú ọmọ. Mo pa, mo dẹ̀ fún lóògùn kú. Oògùn kú tí mo lò kù fún Mohbad máa lò fún ẹ tó máa lọ kú fínfín, tó máa yí kwáná pátápátá.
Ẹ tètè bá mi gún Gúdà tí ẹ lábẹ́rẹ́, tètè bá mi gún lábẹ́rẹ́ fast fast.
Tó lábẹ́rẹ́ kú tí mo gún Mohbad yẹn máa gún ẹ lábẹ́rẹ́ kú. Kúdà abẹ́rẹ́ gún ẹ lábẹ́rẹ́ kú yẹn kárẹ̀ tó wálẹ̀ lórí burúkú aláyé bàjẹ́.
Ẹ tètè bá mi Kò ní ìdí kò ní ìdí ṣe bí ẹ fi rán mi sí Gúdà tí kémi tètè gún, ó máa tètè reach ẹ̀ látọ̀dọ̀ mi.
Ibi ọ̀pọ̀ mo pa Mohbad, mo pa, mo pa náà nìyẹn. Ẹ lọ mọ́lọ́pàá yín wá. Mo gún lábẹ́rẹ́, mo gún lábẹ́rẹ́, mo gún náà. Kúdà tó wá lábẹ́rẹ́ kú tí mo gún Mohbad, òun ni mo sì máa kọ́ mọ́wọ́ náà lọ́pọlọ tó máa fi wá bí gbà lọ lórí burúkú ọmọ. Mo pa, mo dẹ̀ fún lóògùn kú. Oògùn kú tí mo lò kù fún Mohbad máa lò fún ẹ tó máa lọ kú fínfín, tó máa yí kwáná pátápátá.
Ẹ tètè bá mi gún Gúdà tí ẹ lábẹ́rẹ́, tètè bá mi gún lábẹ́rẹ́ fast fast.
Tó lábẹ́rẹ́ kú tí mo gún Mohbad yẹn máa gún ẹ lábẹ́rẹ́ kú.
Ẹ̀gbọ́n Wunmi, girlfriend Mohbad.
Kúdà abẹ́rẹ́ gún ẹ lábẹ́rẹ́ kú yẹn kárẹ̀ tó wálẹ̀. Mo pa Mohbad, mo pa, mo pa náà nìyẹn. Ẹ lọ mọ́lọ́pàá yín wá. Mo gún lábẹ́rẹ́, mo gún.
Lábẹ́rẹ́, mo gún náà. Kúdà tó wá lábẹ́rẹ́ kú tí mo gún Mohbad, òun ni mo sì máa kọ́ mọ́wọ́ náà lọ́pọlọ tó máa fi wá bí gbà lọ. Lórí burúkú ọmọ. Mo pa, mo dẹ̀ fún lóògùn kú. Oògùn kú tí mo lòkù fún Mohbad máa lò fún ẹ tó máa lọ kú fínfín, tó máa yí kwáná pátápátá.
Ẹ jọ̀ọ́, ẹ tètè bá mi.
Mo pa Mohbad, mo pa náà nìyẹn. Ẹ lọ mọ́lọ́pàá yín wá. Mo gún lábẹ́rẹ́, mo gún lábẹ́rẹ́, mo gún náà. Kúdà tó wá lábẹ́rẹ́ kú tí mo gún Mohbad, òun ni mo sì máa kọ́ mọ́wọ́ náà lọ́pọlọ tó máa fi wá bí gbà lọ. Lórí burúkú ọmọ. Mo pa, mo dẹ̀ fún lóògùn kú. Oògùn kú tí mo lòkù fún Mohbad máa lò fún ẹ tó máa lọ kú fínfín, tó máa yí kwáná pátápátá.
Ẹ jọ̀ọ́, ẹ tètè bá mi gún Gúdà lábẹ́rẹ́, tètè bá mi gún lábẹ́rẹ́ fast fast.
Tó lábẹ́rẹ́ kú tí mo gún Mohbad yẹn máa gún ẹ lábẹ́rẹ́ kú. Kúdà abẹ́rẹ́ gún ẹ lábẹ́rẹ́ kú yẹn kárẹ̀ tó wálẹ̀.
Ẹ tètè bá mi.
Lórí burúkú aláyé bàjẹ́.
Kò ní ìdí, kò ní ìdí ṣe bí dùn.
Mo pa Mohbad, mo pa náà nìyẹn. Ẹ lọ mọ́lọ́pàá yín wá. Mo gún lábẹ́rẹ́, mo gún lábẹ́rẹ́, mo gún náà. Kúdà tó wá lábẹ́rẹ́ kú tí mo gún Mohbad, òun ni mo sì máa kọ́ mọ́wọ́ náà lọ́pọlọ tó máa fi wá bí gbà lọ. Lórí burúkú ọmọ. Mo pa, mo dẹ̀ fún lóògùn kú. Oògùn kú tí mo lòkù fún Mohbad máa lò fún ẹ tó máa lọ kú fínfín, tó máa yí kwáná pátápátá.
Ẹ jọ̀ọ́, ẹ tètè bá mi gún Gúdà lábẹ́rẹ́, tètè bá mi gún lábẹ́rẹ́ fast fast.
Tó lábẹ́rẹ́ kú tí mo gún Mohbad yẹn máa gún ẹ lábẹ́rẹ́ kú. Kúdà abẹ́rẹ́ gún ẹ lábẹ́rẹ́ kú yẹn kárẹ̀ tó wálẹ̀.
Ẹ tètè bá mi.
Lórí burúkú aláyé bàjẹ́.
Kò ní ìdí, kò ní ìdí ṣe bí dùn.
Mo pa Mohbad, mo pa náà nìyẹn. Ẹ lọ mọ́lọ́pàá yín wá. Mo gún lábẹ́rẹ́, mo gún lábẹ́rẹ́, mo gún náà. Kúdà tó wá lábẹ́rẹ́ kú tí mo gún Mohbad, òun ni mo sì máa kọ́ mọ́wọ́ náà lọ́pọlọ tó máa fi wá bí gbà lọ. Lórí burúkú ọmọ. Mo pa, mo dẹ̀ fún lóògùn kú. Oògùn kú tí mo lòkù fún Mohbad máa lò fún ẹ tó máa lọ kú fínfín, tó máa yí kwáná pátápátá.
Ẹ jọ̀ọ́, ẹ tètè bá mi gún Gúdà lábẹ́rẹ́, tètè bá mi gún lábẹ́rẹ́ fast fast.
Tó lábẹ́rẹ́ kú tí mo gún Mohbad yẹn máa gún ẹ lábẹ́rẹ́ kú. Kúdà abẹ́rẹ́ gún ẹ lábẹ́rẹ́ kú yẹn kárẹ̀ tó wálẹ̀.
Ẹ tètè bá mi.
Lórí burúkú aláyé bàjẹ́.
Kò ní ìdí, kò ní ìdí ṣe bí dùn. Ẹ fi rán mi sí Gúdà tí kémi tètè gún, ó máa bẹ̀, ó máa tètè reach ẹ̀ látọ̀dọ̀ mi.
Ibi ọpọlọ ẹ yẹn, ibi ọpọlọ ẹ yẹn ló máa ti brain dead gan.
Bíbá wọ́n wá ń visit Gúdà kí tètè lọ gún lábẹ́rẹ́ ẹ o.
Brain dead, brain dead ni ẹ tá a bá gún ẹ lọ́pọlọ.
Ẹ ó ní ìdábẹ́rẹ́ kú yẹn àṣà.
Ó máa ta ọpọlọ ẹ ló máa kọ́kọ́ kú kí wọ́n fún ẹ tó kú.
Gúdà ní ìyẹn tiẹ̀ ní ìdí abẹ́rẹ́ yẹn àṣà.
Brain dead ni, lórí burúkú aláyé bàjẹ́. Mo pa Mohbad, mo pa náà nìyẹn. Ẹ lọ mọ́lọ́pàá yín wá. Mo gún lábẹ́rẹ́, mo gún lábẹ́rẹ́, mo gún náà. Kúdà tó wá lábẹ́rẹ́ kú tí mo gún Mohbad, òun ni mo sì máa kọ́ mọ́wọ́ náà lọ́pọlọ tó máa fi wá bí gbà lọ. Lórí burúkú ọmọ. Mo pa, mo dẹ̀ fún lóògùn kú. Oògùn kú tí mo lòkù fún Mohbad máa lò fún ẹ tó máa lọ kú fínfín, tó máa yí kwáná pátápátá.
Ẹ jọ̀ọ́, ẹ tètè bá mi gún Gúdà lábẹ́rẹ́, tètè bá mi gún lábẹ́rẹ́ fast fast.
Tó lábẹ́rẹ́ kú tí mo gún Mohbad yẹn máa gún ẹ lábẹ́rẹ́ kú. Kúdà abẹ́rẹ́ gún ẹ lábẹ́rẹ́ kú yẹn kárẹ̀ tó wálẹ̀.
Ẹ tètè bá mi.
Lórí burúkú aláyé bàjẹ́.
Kò ní ìdí, kò ní ìdí ṣe bí dùn. Ẹ fi rán mi sí Gúdà.
Ọlọ́run nìkan lọ́ba tó máa ń kẹ̀dá yọ ní àpò ẹ̀yọ, because gbogbo wọn wọ́n mọ̀ pátápátá pé kì í ṣe wọ̀, wọ́n mọ̀ pé kì í ṣe wọ̀, but efele ní ẹ́, o ti gba wájú, o ti gbẹ̀yìn, o ti gba wájú, o ti gbẹ̀yìn. Nígbà tí kinní yẹn ṣẹlẹ̀, kò lè jẹ́ kí gbogbo èèyàn gbẹ̀rí ẹ jẹ́ mọ́, you understand? And the last last person tó yẹ kó tún gbèjẹ òun ni àwọn family ẹ̀, and that is what they called out.
Ẹ jọ, igbe wo ló wá ń sún bíbá ẹ̀?
Ìgbà tó ti sọ tán yẹn, that time tó sọ, she now went to her platform. She on the live show, she now put caption, "Wunmi kpain Mohbad." Some people screenshot that. After a while, she now changed that caption to "Who kpain more?" because that time she was shaking. All her body system was shaking. She couldn't do anything. She couldn't do anything. She couldn't move. She was shaking at that moment for at least for more than 1 hour. She was not by herself at that moment tó ti confess pé òun pa lọ́dọ̀ Àdùkẹ́ because that
Because confession yẹn was real. That's the truth.
yes, because that time she was dragging chairman. She was cursing chairman on Aduke live show. Both of them, they were cursing themselves, dragging, saying a lot of things, a lot of strange word to chairman Baba Ijebu, and that man is older than Karimo àgbàlagbà. Ó dẹ̀ ń ṣépè fún, and you are cursing chairman and you are still cursing Olúwa Dayomi PS, àwọn táwa ń wò gẹ́gẹ́ bí àwọn ẹ̀gbọ́n bíi bàbá. Ó ní òní fi chairman lọ́rùn sílẹ̀. Tí chairman bá ti lọ kínní, he will be abusing you. You now went purple, you went to Aduke's platform cursing that man. So ìyẹn ló fa wàhálà. Ibi tó ti ń drag ara wọn, tó ti ń ṣépè pàpàpàpàpà ní màá yẹn lọ gbájá jáde that Karimo has turned to ajá. So he was just telling the ajá to be doing like a Karimo, telling the ajá all sort of name.
To be backing.
So ibẹ̀ yẹn nínú ti bí ló ti ní kinní kan kinní kan, ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ló ti ní òun lòun pa Mohbad, kinní kan kinní kan. Bó ṣe
Pé kò sí kò
So inú tó bí yẹn ló ṣe wá voice out jáde. Àwọn yẹn wá screenshot gbogbo nǹkan tó sọ, wọ́n screen record ẹ̀ ipe torí ó tún lè jábọ̀, ó tún lè lóun kọ́.
Àǹtí mi, ẹ mọ̀ pé to get an answer for a criminal like that, you have to trigger them.
Yes, wọ́n trigger ẹ̀ náà ni because they push her to that stage.
Àǹtí mi, I tell you something, I tell you this for free.
Chairman ló push ẹ̀.
They have mastered that game of concealing the truth. No matter what you do, they will not speak up until you trigger them.
Trigger them, na so.
Let us say thank you to that man. I don't know if the Olórí Ẹbí, what do you call him?
Chairman.
Chairman.
Chairman and Aduke.
Chairman and Madam Aduke, anywhere that you are.
Now before before kó tó lọ, I think Good Art and Original 36, àwọn yẹn ti pò gbogbo wa because we did 2 weeks, 2 weeks night vigil for her.
Àwọn tó ní ayé dúró tì yín.
Àjẹ́ kó nísinmi, so àwa ti push ẹ̀ jáde already.
Kò ní nísinmi.
Ó ti wà restless.
Ewé ojú omi Ewé ojú omi ò nísinmi.
Ó ti wà restless. So and he is looking for somebody that will fight for her. That is why. Meanwhile, Aduke, maybe Aduke promised her that she's going to fight for her, ipe kó máa bọ̀ lọ́dọ̀ òun. Ó ló ṣe lọ lo opportunity yẹn láti wọlé sí Àdùkẹ́ lára. Meanwhile, ìyẹn náà wá ọgbọ́n láti sọ̀rọ̀ ipe kó ìyẹn náà fẹ́ push ẹ̀ ipe ó máa sọ̀rọ̀ jáde. Àdùkẹ́ lo ọgbọ́n ẹ̀wẹ́ fún ni, ọgbọ́n ẹ̀wẹ́. Ó rò pé Àdùkẹ́ fẹ́ gbèjọ òun, kò mọ̀ pé Àdùkẹ́ tún fẹ́ bàtọ̀ tó òun jẹ́ ni láti sọ̀rọ̀ jáde. So chairman wá dúró síbẹ̀, bó ṣe wá ń bú chairman nìyẹn. Bí chairman náà wá trigger láti push ẹ pé ó yá, sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ sí ọjọ́ tó lọ sọ́dọ̀ Ìmọ́lẹ̀? Kí ló ṣẹlẹ̀ lọ́ndẹ̀ 11 September? Olórí burúkú, ṣé wọ́n ló pa ní lóòrórùn sùn? Ó wá ń ṣépè fún mo pé èpè tó ṣẹ́ṣẹ́ṣẹ́ṣẹ́. Chairman wá frustrate ẹ̀, chairman wá lọ gbájà lé wọn jáde. Ó tún wá ń ṣépè fàjà yẹn lórúkọ ẹ̀. Kàrímù, ó máa ṣòfò ni, ó máa ṣe kinní kan ní ajá ni ẹ́.
Ó dẹ̀ máa ṣòfò ni.
Ibi tínú ti bí tó ti ní òun ló ń pa Mohbad nìyẹn, because wọ́n ní àwọn fa ọ̀rọ̀ yẹn láti alẹ́ wọ àárọ̀ wọ ìdájí kó tó sọ̀rọ̀ jáde. Chairman sọ pé ọ̀rọ̀ yẹn pọ̀ gan, wípé bọ̀ ibi tó dùn mọ́ táwọn ti gé yẹn gangan gangan, ó ní part tó sweet àwọn, because wọ́n wá, he came to our platform the following morning that chairman, kí ló ṣẹlẹ̀ gangan gangan? Àwa kàn ń gbọ́ because mo wà níbi iṣẹ́ ń Thursday, alẹ́ Thursday, gbogbo yánpọnyánrin yẹn ti ṣẹlẹ̀ lóru tó ti fa wàhálà. Chairman wá sọ pé ó bá wọn wípé àwọn push ẹ̀, òun ló fi wá sọ̀rọ̀ jáde, ló fi wá ní òun ló ń pa, òun ló ń pa.
Òun ti pa, kò sí kankan tẹ́lifọ̀dì máa ṣe sí.
Kò tí nǹkan kan tẹ́nìkan máa ṣe.
Now, Lagos State government, ẹ gbọ́ o, ẹ ń gbọ́ pé Kàrímọ́ ló sọ pé òun lòún pa Mohbad o.
Mo pa Mohbad, mo pa, mo pa náà nìyẹn. Ẹnu ọmọlọ́pàá yìí wá. Mo gún lábẹ́rẹ́, mo gún lábẹ́rẹ́, mo gún náà. Gúdà tó wá lábẹ́rẹ́ ikú tí mo gún Mohbad, òun ni mo sì máa kán mọ́wọ́ náà lọ́pọlọ tó máa fi wá bí gbà lọ. Lórí burúkú ọmọ. Mo pa, mo dẹ̀ fún lóògùn kú. Oògùn kú tí mo lò kù fún Mohbad máa lò fún ẹ tó máa lọ kú fínfín, tó máa yí kwáná pátápátá.
Ẹ tètè bá mi gún Gúdà lábẹ́rẹ́, tètè bá mi gún lábẹ́rẹ́.
Tó lábẹ́rẹ́ ikú tí mo gún Mohbad yẹn. Mo pa, mo
Even though kó tó ka eléyìí, that time that she was cursing chairman, Good Heart now came to that live show. Ìyẹn fẹ́ gbèjà chairman. So bó ṣe wá rí Good Heart báyìí, orí ẹ̀ kàn tún kọrin ni, bó ṣe ń ṣépè fún Good Heart nìyẹn. So Good Heart now put one comment, bí yẹn ṣe trigger nìyẹn, bó ṣe raise alarm nìyẹn pé owó lòun pa. Ìyẹn ní, "Who kill Mohbad? You need to speak out. Ṣo lọ́wọ́ nínú ikú ẹ̀ ni?" Bó ṣe raise ọ̀rọ̀ nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nìyẹn. Chairman wá lọ, ó wá kó wọn àti Good Heart, wọ́n wá jọ mú nǹkan lẹ̀, bó ṣe wá jábọ́ finally nìyẹn.
Okay. Ẹ̀gbọ́n mi, ẹ ò ẹ ò I don't understand what's going on because on the 2023, on the 14th in Paris, Wẹ̀mímọ́ l'Amẹ́ríkà, ó pàdé Karimo àti ìyá ẹ̀ àti àwọn ọmọ ẹ̀ ní Paris.
Yeah, I to apologize.
Who?
My sister.
Wà ẹ̀ ó ti dójú ẹ̀.
Paris. I went to Bọ̀dá Lati platform to say this.
Wọ́n máa túṣẹ̀.
Ní pé kí ṣé could it be when they finished the assignment, they rushed down to Paris to stay there for like few days, or from somewhere to Paris and come back to Nigeria? Because that day, I was still saying it. My sister said that day at the airport, òun àwọn ò jọ wá láti America o, but ní Paris, ibi táwọn ti fẹ́ change over lọ sí flight láti Paris to Nigeria. Even they did wọ́n ní delay níjọ́ yẹn, ní alẹ́ ìjọ́ yẹn. They get to Nigeria around 9 o'clock in the evening to 9. They have 1 hour delay. Ṣé you get? And I asked her, I said, Do you saw her?" She said yes. Now ṣe bí mo sọ fún yín ní pé mo pàdé ẹ̀, ní pé ah, mo pàdé ẹ̀gbọ́n Mohbad. She don't even know that it's not Mohbad's sister. She was talking to Wunmi on iPad that má jáde, má jẹ́ kí wọ́n ṣe nǹkan kan fún ẹ. She was talking to them on Wunmi on iPad àti Ìyá Túndé, but then she don't know that is Ìyá Túndé. She said Karimo say, ah, Tunde, she just hearing Tunde, Tunde. She was speaking loud, shouting, má jáde o, má yẹ kó ṣe nǹkan kan fún ẹ o, kinní kan kinní kan, dúró o, má ṣe kinní kan. She was just trying to keep her safety because she thought is Karimo is Mohbad's sister. Listen, and later when she now get to Nigeria, sọ pé àmọ́ ti pàdé ẹ̀gbọ́n Mohbad nínú plane tó ń kígbe. She was looking unkempt with the kids, with the mom, they are not happy pé kò dáa tó pa Mohbad o. Later, after few months, and I told her, say it's not Tunde, it's Iya Tunde. Iya Tunde is the ìyá àbúrò mọ́mí Karimo. So ìgbà tó wá sọ pé kò sí nílé, ó wà nílé, ibẹ̀ láti wà confused pé, ah, what's going on? Ṣé ńgbà tó parí assignment, she flew back, or she flew back to Paris to spend some days there, or what? Nígbà tí mo sọ̀rọ̀ yẹn ní ọ̀dọ̀ Bọ̀dá Láti twice, she now said she came back there, she now said ṣebí àwọn èèyàn tó róhun Paris, wọ́n sọ pé wọ́n róhun Paris. So what's going on? I'm still saying it to tomorrow torí proof wà.
Tó ti ráyè ẹ̀ báyìí, aláṣìírí ẹ̀ máa túṣẹ̀. Wèrè sọ pé òun ò lọ Nàìjíríà ni o. I was not in Mohbad house. Wo Karimo.
No, nǹkan tó ṣẹlẹ̀, not that day.
Ayé ẹ̀ máa bàjẹ́.
I'm talking on the 14th of September 2023 ní Paris.
On the 14.
So nígbà tí wọ́n yeah, she knows. Ẹ lè cut ẹ̀kọ́ lọ gbé fún. I'm not lying.
That means pé nígbà tó sin ọmọ yẹn ní on the 13, àbí?
She was not there. She was not there. She was not in Nigeria. So kini, oh, even go when I told my sister that, oh sure, ní ah, they should ask her. Ní pé kọ́ ní kó mú p ẹ̀ bọ́ síta, passport ẹ̀.
On that day, even though kings of South and West, he came to my DM that, "Ìyá ọba o, you need to wake up. So Karimo wanted to show her passport to us o.
All those people that are seeking for justice for Mohbad, I should wake up. I couldn't, I me dìde ńlẹ̀ because I was, ó ti rẹ̀ mí gan, I was tired.
She did not show. I don't think she showed it.
Eh? Bala ìgbà tí máa dìde báyìí, I just saw bálabàla ni Karimo ṣe. Even though King of South was, see, he was hammering him on that live, hammering on that live show that you need to show it very well. Má ṣe báyìí. She was hiding it.
So when they now said she was in that house when Mohbad passed away, I went to MFM platform again and now said, what happened? Could it be when they find that guy? He flew back to Paris to stay.
She now now only so that people will not notice that as she was around.
So why did they do that? Why did they do that? Why she did? Why? Sherry, something is not
I have two things. I have
clear to me. You see, Mohbad, Wumi's parents, ó yẹ kó wà ní detention. I'm telling you. Ó yẹ kó ti arrest wọn. I'm telling you. When I say this, I say I have proof.
Kọ́kọ́lọ́kà kó àti Yátúndé àti gbogbo wọn kọ́ rù wọ́n síbẹ̀.
Wọ́n lọ sí Air France. She flew from Paris to Nigeria on the 14, 2023 September.
ẹ jọ̀ọ́, my sister,
Yeah.
my sister F,
This is not someone that told me, it's blood. This is my blood sister.
yeah, my sister FFB.
She said òun ò mọ̀ àwọn ò jọ sí nínú plane tóun.
I have my sister FFB. I have two things.
Ó láwọn ò jọ sínú plane láti America o.
Okay.
Ó ní but òun pàdé ẹ̀ ní Paris.
Òun pàdé ẹ̀ ní Paris. Àwọn òdẹ̀jọ́ sí nínú plane tó ń lọ Amẹ́ríkà.
Yeah. Tó ń bọ̀ láti America.
Tó ń bọ̀ láti Amẹ́ríkà. My sister, I have two things to say. One of which you don't like me to say it, but I will say it. You have to accept it, and don't tell me later if I call you or you call me that ẹ̀gbọ́n mi, you don't like it, you don't like it. I've said it. I will not say anything. I will say it here.
Okay.
But before I say it, let me first address this Karimo matter. Now, remember that they lied that Mohbad died on the 12th. Mohbad never died on the 12th.
No, yeah, that Monday does not exist in their all what they are saying.
Mohbad died. Mohbad died on very early on the 11th, just after that show on the 10th that took place in Ikorodu.
Ikorodu.
You see, the early hours of on the 11th was when he died. That was the reason why his body swelled.
Sorry to interject you. Do you hear what she said? She said she gave him injection on his brain box.
Exactly. Yes.
Definitely there is something wrong. Me, I don't listen to this because me, I'm done. When I'm saying I'm done on this justice, I'm done. When you repeat this, what's it called, voice note, I was like, could you be when they plastered that guy head? Olóhùn injected, and she's saying it constantly.
My sister and everybody here. You see that injury on Mohbad's head?
Yeah.
Yeah, was from the fight he had or he was pushed, which Adura witnessed. Remember, when Adura claimed he went to give Mohbad his phone, but Mohbad was not the one that came to the door to collect the phone.
To collect it. Yes.
Rather, it was Wunmi, and the door was somewhat closed. She only stretched her hand. Remember, Adura also claimed not to have heard Mohbad's voice other than the loud noise
The first time.
the first time.
Yes.
Ṣé tí ẹ rí, ẹ má jẹ́ kí n tàn yín, irọ́ ti pọ̀ jù. Even you think and think and dig into it, you just say too many stories, too many lies.
That is why we said that everybody in that house, every goddamn body in that house when Mohbad died, they are supposed to be in detention.
That's the question. Yes. Yes. 100%.
Imagine saying that mo pa mo pa náà nìyẹn, Allahu Akbar.
Yes. Let me tell you, I've said it before, I will continue to say it.
If you are a liar, if you are a deceitful human being, you must continue to put more lies in place to cover up the lies you have lied in the past.
Yes, now.
You must continue to put more lies in place because you have to be defending the lies you have had in the past. You see Mohbad case, a 10 years old child will solve it. A 10 years old child. A smart 10
It's very,
I said
years old
very clear. It's very, very clear.
baby lawyer, baby lawyer will solve it. Baby lawyer.
baby lawyer that has never won a case before will solve this case.
And now, people know exactly what happened now.
The first thing that was supposed to be done, the whole house was supposed to be concealed
So
Uh-huh.
under the evidence ground. Nobody comes into that place because it is under government surveillance.
And nobody goes out.
Under government surveillance. Nobody is supposed to be able to come into that place.
Yeah.
Everybody that was in that house, all their phones are supposed to be under the government care.
They are all suspects. Yes, because they are all suspects.
The house is supposed to be a crime scene.
I've never seen.
How the fuck do they have access to go to that house, remove and change the camera?
Mm-hmm.
Remember, they changed the camera.
Uh-huh.
Secondly, they removed the curtains.
Yeah.
They removed the cups, the teaspoon, the spoons they are using to eat, the plates, the cups, the zinc, because the zinc is accommodating evidences.
They did a lot of things. A lot of things. Hmm.
Yes, maybe they wash blood inside.
What have they been Yes, what have they been feeding Mohbad with? His toothbrush. Why did they pack everything? Why did they wash the duvet? All of them are supposed to be questioned.
Yes.
They destroyed the crime scene, which the state government, Lagos state government, is supposed to arrest every goddamn person involved.
Exactly. Mm-hmm.
You know about this Karima. Karima did a lot. She did a lot of damage from the beginning, starting from this guy, this guy in Lagos that when he went for the interview, I've forgotten his name.
I tell you, why are they removing the? Why did they remove the zinc?
Mm-hmm. It's evidence now.
What have they been flush? What have they been flushing inside that zinc?
They don't wash blood tire for inside.
Why did they remove the camera, the primary camera that was there?
Hmm.
Ah, oh man, to be honest,
Because the primary camera that was there,
But this shit is very, very clear, like straightforward thing. Oh.
yeah, Daddy Freeze, thank you.
there was a sign. Yes, there was a sign that they removed the primary camera because there was a guy they brought into their live stream. There was a certain time the guy was engaged, telling them about the DVR of the CCTV. That if the DVR is not connected, there is not going to be programming.
Even me that was not in that house, when Wemimo told me when she was in Lagos in that September, later that, and I said, ah, àbúrò ìyá Mohbad ti jáde, ó sọ wípé Karimo wà ní Nàìjíríà ní on the 11. Ó ní something is not, ó ní definitely only from Nigeria to
Of course, he was there.
She was in that house that day.
Paris, how many hours? That's what she said. She said I should tell one host to tell her to bring her passport out.
She was in that house.
And now another person, oh, Ismail, pay attention, oh, everybody pay attention.
Yeah.
Now.
The woman, the house opposite Mohbad's house, there was a CCTV
No, beside, there's no house. There's no house in opposite. It's beside.
Oh, sorry, beside Dare, there was a CCTV camera that captured everything.
Beside.
When the woman wants to present her CCTV for them to be able to, the state government to access it, they sent the woman a message, a threat message, which includes the woman NIN and her car plate number.
Yeah. Mm-mm.
Yes.
Ọmọ àwọn olóṣè kìíní gan, a lè mọ̀ ọ́ náà.
I don't understand. Me, what I just want to let her come out to say is like, are you in Paris on the 14th to Nigeria? And she said yes. There was a time she came to Papa and she said, yeah. She said yes, I went to Paris, yeah. So, but people say you are in that house on the 11th. So what's going on? So after you guys finish the mission and you flew back to nearby Paris and you do it and you pretend as if you are just coming from US or what?
Wow.
Because me, I don't get it. Even my sister was saying that she and wine me when you say, oh, but I have to leave that justice. Is that this is what I'm saying? I said no. Multi put more effort and energy. I have to see it through, even if I'm not contributing like the way I used to before. I have to see it all.
Yeah.
So
Sure.
So what happened on the 14th?
this the
What is she doing in Paris with the kids and the mom?
Now the second thing I want to say, my sister, don't be angry. I know you don't like, I'm going to say it.
Now, the second woman for the operation, a lot of people might not know what we are talking about, but please. The second woman is ready for our operation, and we have paid 550,000. We have been able to deposit 550,000. So the balance remains 230,000. Total 750 for the operation. So I said, let me let you know how far we have gone. That first woman is being discharged.
Ẹ̀gbọ́n mi, a máa sọ lè ní after ilé ẹ má sọ ta àwọn èèyàn máa wá sórí platform yìí máa béèrè owó o.
No,
Mi ò sí ńbẹ̀ o.
no. Nobody does. They know I stopped doing that long time. I just want you to know because the woman's son that was discharged now, she's here, the boy is here. He has been, he has been commenting since.
Yo, it's okay. We talk about that later. We talk about that later.
So tomorrow, so I want to put it tomorrow is Sunday.
Yeah, I will talk about everything.
The balance is just 230,000 naira, and it will favor us if the operation is carried out tomorrow, being Sunday.
Okay, sir. Okay.
Please, I said I should let you know because the boy is here. He wants to thank you.
Ẹ bọ̀ a kì í sọ̀rọ̀ ní we don't talk like this in public.
I just want you don't. I want them to appreciate you for your contribution.
Oh God. Ah, ẹ jẹ́ ká máa sọ nǹkan tá à ń sọ.
I won't be taking. No, I won't be taking the. I won't be. No, I won't be taking the praise and whatever alone. I won't be taking the credit alone. You have been saying that. No, I just have to put it out to you so you know.
Okay, because we didn't talk for 2 days. Yesterday I said I'll call back, but I was tired. Sorry about that. Yeah.
That's okay. I said, let me let you know.
So, that on the 14th, if she can prove that she's coming from US, to Paris, stopover, to just from Paris.
But they said she has refused to. She has refused to show itinerary.
Yeah. She did show her passport. I even said that day she was on Papariano platform where Papa said, come up, and she did. And she said, can we see your passport? He said, oh, someone said you can see that I'm not in Nigeria, I'm in Paris. And I said, yes, it's true because the person that said it is blood. It's not that a friend or someone that's saying that. You understand? Like, is she crazy if she said she's not coming from Paris or, you know? And I said she based in America. She said, oh, I don't know. We are not in the same plane. But she met her in Paris and they bought the same plane. And they even have a delay 1 hour that day. So could you be? Nígbà tó parí iṣẹ́ yẹn, I don't understand. Ọmọ yẹn ti ní mental problem o. I'm not going to lie to you. Could it be when they finished the mission, she flew to nearby, and pretended to come back to Nigeria? Ó ga ọ, Mohbad ní mọ́bi tó ti ráwọn family yìí o. Ọmọ ayé assassin ni wọ́n mẹ́.
Terrible family.
You know that I'm coming, oh, Ismail. I'm really sorry.
Yes, boss. Yeah.
If you see the energy in which she used in saying mo pa, mo fún lábẹ́rẹ́ kú, mo gún lábẹ́rẹ́ kú kan, she's not the one talking.
Yeah, now.
Mohbad ti fi ìgbà tí Mohbad ti ó ti fi ìgbà tí ba yé ẹ̀jẹ̀, ó lè jẹ́ pé wọ́n nà lẹ́gba.
Ọlọ́run, but that thing is not ordinary.
Ṣé mọ̀ wípé Kàrímọ́ náà ló jẹ́ ká débi tá a délé ní ló lọ sọ́dọ̀ Daddy Freeze, òun pé bàbá bàbá wà lórí phone for hours, òun kí wọn, òun bá wọn sọ̀rọ̀, àwọn ní pé ká má sin Mohbad lálẹ́ ẹjọ́ yẹn, wọ́n force láti lọ sin Mohbad, kíní kan kíní kan. Ó kọ̀ plan irọ́, bunch of fools. Ó kọ̀ kó wa jọ lálẹ́. Ah, ọmọ, wọ́n ti finger brain wa gan. I'm not like going to lie to you. Sometimes when I look at the family, sometimes I always pray to God like, Ọlọ́run dey perish wa jọ nítorí Ọlọ́run, because àwọn wicked people ti pọ̀ jù ní ayé. Wicked souls wake up suddenly.
The wickedness is too much.
It's too much. Pé ah, I'm still alive.
Oh.
Ọmọ, mo fi ipò tí máa perish wa ni mẹ́, ọmọ mẹ́, ah, ọmọ wa kọ́ jí wa kọ́ máa gbọ́ different story every day, different life from these people every day. Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ ni irọ́ ṣe dùn ni? Ah, oh, sad. This is so sad.
When I told Wemimo last time and I said, ah, she said she's in US. Do we know her address? She can do so so so. I said, I don't know where she lives. She said she can bring it up. I said, well, don't matter see o. Ní pé even gan family àwọn Mohbad gan wọn ò sọ̀rọ̀, wọn ò ṣe nǹkan kan. Wọ́n ní, but why is she lying that she was in the house? Mo ní, why are you defending her? Do you know what happened? Is she maybe she because when I went to MFM platform, one woman said, ṣùgbọ́n pé family wọn irọ́ ti bà tiwọn jẹ́, wọ́n ń purọ́ olè ó ti pọ̀ jù pé ó lè wà ń bẹ̀ ọ́ kó jẹ́ pé òun ló fún wọn ní gbogbo nǹkan tó ń lò.
Irọ́ yẹn ti pọ̀ jù. Irọ́ yẹn ti pọ̀ jù.
Mo ní ẹ bọ̀ tó bá wà níbẹ̀, kí ló tún lọ ṣe ń Paris? Ṣé bó o wá láti Amẹ́ríkà ní, kí ló tún lọ ṣe ń Paris ẹ́?
Àwọn key question, Ismail, àwọn key question tí máa ń béèrè nìyẹn tó fi ń táwọn olórí burúkú fi ń sọ pé what is even Benin looking for in the justice for
Boss, mo wà pẹ̀lú.
So since then, when she didn't prove herself
Mohbad?
Imagine.
with the passport, I gave up. Like, no, hell no, this is not, we're not going to reach nowhere.
If some Ismail, if something happen around me now, yeah, and I tell the Nigerian people who cares to listen that I was not in Nigeria, oh, I was in Tanzania or I was in maybe Senegal or I was in Mozambique, because those are the countries me I travel to, African countries, for my business.
Yes, boss. Yeah.
Ah, Ibo Benin, mo wà ní Ghana or mo wà ní Porto Novo or mo wà ní Tanzania or Kenya. Benin, bring your passport and show us your itinerary. Wholeheartedly, bí ṣe máa
Na him be this o.
I don't care. I show it.
Ah ah.
I prove myself.
Na yes now, it's not even difficult to just, this is my passport o.
Kí ló fẹ́ fi passport mi ṣe?
Abi?
Because our passport, you can lie about anything. You cannot lie with your You cannot lie with your passport.
Lie about passport. Yes, so carries date and everything.
You can't lie with your passport.
You can't.
The reason why the reason why later I believe her, like she now said, if you see the way they look, when I said, ah, you know what these people carry, that woman that you say you saw, you know, is Wumi's sister.
Because when you want to talk about
She's coming from US. She said, ah, ah, US, báwo, to look dirty and unkept with the kids and with the mom.
Imagine. A lot of things táwọn èèyàn ò mọ̀ ló ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn. People like surround the death.
A lot of things, a lot of things happen.
Yeah, a lot of things. A lot of things happen.
That is why That was why I was going back and forth with the house tó yẹ kó jẹ́ crime scene. How did the state government allow them to do anyhow to the crime scene? They cleared everything because when Egbon Yomi Fabiyi went to that house, the house was empty. Why?
Anybody that opened the platform this time around, or the reason why I'm just fed up to be coming out because I can't go to anybody's platform. I can go to Papa's platform. They should ask Karimo, let's see your passport on the 14th, 2023 September.
Where were you?
She should show it. Where is she?
Where were you? Yes. Kò jù bẹ́ẹ̀ lọ.
Somebody said
Because this is 100%, 100% guaranteed. She bought from Paris to Nigeria.
Somebody said she's going to come to my platform. Mad people don't come to my platform. Griller làwa griller. Àwọn question àgbákò.
Beneficiary, beneficiary bò ní.
Àwọn question àgbákò. Hey, good man, Mr.
Ẹ káalẹ́, Prince.
Prince. Hi.
Ah, bó ní kan yà mú wa.
Ṣẹ́wà.
PPM
Àwọn question àgbákò làwọn máa ń béèrè. Question àgbákò.
No, it's not. It's not.
FFB
It's not. It's not do or die. Or it's not. She can come. I ask her. I've confront her. But me, I just don't like this.
Beneficiary. I just came up to say something.
Ebu.
FFB, I was there that day when you were saying it.
Yes, because ẹ mọ nǹkan yẹn ṣé mo pé kíní yìí ó fún mi ní breakdown.
To confirm what you're saying.
My brain was not even constantly working that time when they said she's in that house. I have to call my sister on and on. She said I should ask Ibukun. And she said they saw her.
Torí bó ṣe sọ lọ́jọ́ yẹn, FFB, bó ṣe sọ lọ́jọ́ yẹn, ó sì ring ní brain mi till to date.
She's in the house.
Uh-uh.
Bó ṣe gbé kalẹ̀ everything, ó wá mo wá sọmọ ó mọ kéèyàn calculate everything. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá ṣiṣẹ́ bí ẹni tó bá ṣiṣẹ́ bí, they always look for all round ways to escape whatever they've done.
Sure.
She can take off on that Monday, maybe Tuesday morning, took off for Paris, or after the burial, took off to Paris To let people think she just flew in to Nigeria.
In.
You understand?
You know, I said, I said that day that she said she was not on a bus flight from US to Paris when they changed over.
That is it.
She saw her at the airport when she was making a lot of noise, talking on iPad, video call to Wunmi. He said, "Má bọ́ síta, má jẹ́ kí wọ́n ṣe ẹ́ léṣe, má kúrò lókè yẹn, má ṣe this and that." Later, she now said Tunde, Tunde. Later, and I told my sister that it's not Tunde, oh, it's Yatunde. Is Yatunde is Wumi's mom's sister. That she was there that day that she was talking to. That's what they call her. They call her Yatunde. And I said, it's not even, Karimo is not even Mohbad's sister. It's Wumi's sister. I said, really? What about that woman? I said, that's their mom. Oh, she looked unkempt. And then I said, they are coming from US. So she now said, no, they did not look like person that's coming from US. They look dirty and unkempt.
FB, FFB, wait. FFB, wait. She looked unkempt.
Yeah.
That's an evidence.
Yes.
She looked unkempt. Ẹni tó bá ṣiṣẹ́ bí wọn ráyè dress up, wọn ráyè make up.
There must be something going on. Don't you look there? Yeah. I support you.
Ṣé rí tá bá ro one or two things together? You see, has anybody among those people ever brought out or bring out the second nurse? This is the question we keep asking.
No.
Who is the first nurse? The second nurse was the nurse that showed up on Tuesday, right? The girl tó wà ní kìíní. But the first nurse,
Chairman, please come o, chairman. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yìn àti ẹlẹ́jọ́ lẹ́jọ́ ṣe sùúrùtù lẹ́jọ́ fa wàhálà ó yẹ máa bọ̀ lókè.
Ẹ̀gbọ́n mi, ẹ gbé chairman sókè tó bá fẹ́ wá sókè. There's chairman now.
Ok, mo mọ, ẹ má bínú o.
So Prince, ṣé mo pé láti ìgbà yẹn tí n bá sọ fún àbúrò mi ní Amẹ́ríkà, ó wá sọ wípé kí ni àwọn lọ́ọ̀yà sọ this chairman.
Ta ni ẹ jọ kí lorúkọ wọn?
Chairman wọn rèé.
Ṣé wọ́n ẹ jẹ́ wo ná? Mr. Kẹ́hìndé Ògún kí ni mo rí bẹ́ẹ̀ o. Ẹ jọ chairman, ẹ send ok
Chairman, chairman, chairman.
So Prince, ẹ mọ kan ìjọ tí mo wá sọ fún àbúrò mi yẹn pé ṣó mọ̀ yí pé ìyá Mohbad, àbúrò ìyá Mohbad sọ pé Karimo wà nílé ńjọ́ tó kú.
chairman, ẹ jọ ẹ send request.
Ó ní, are they twins? And I said no.
Chairman, ẹ jọ ẹ send request, ẹ má bínú.
And I said to her, I said no. Mo ní kó lọ wo kíní VDM. Ó wá ní ṣàbúrò Mohbad nìyẹn. Do you know that we are on WhatsApp call for like 1 hour, me and my sisters and my cousin talking about it like
What? Ẹ mo fẹ́ ká tó kí tọ́jú màá fẹ́ síbẹ̀ ni.
ó dà pé àwọn family yìí ayé assassin ni wọ́n. If she's the Nigeria that day when Mohbad died and she was in Paris on the 14th, flew back to Nigeria. So what was hidden? Something hidden around that, sir.
FFB, FFB, do you know what they did was to scrap Monday out of that
I said Monday is not even existing in their own on their conversation.
year. Monday was disappeared.
No Monday.
Monday was disappeared.
Àwọn ò ní Monday nígbà táwa ní Monday.
Nothing, nothing. Okay, can you ask this question? Where's Mohbad's phone? Where's Mohbad's property? Everything that belongs to Mohbad in the house, where it is now?
Listen, like once, like one of my family friend at where Mohbad lives, he say it's Mohbad that bought that house that they allow it.
Who part?
They move out on in that house because of all the evidence that they will know that later go Yomi are digging into the case.
Evidence in there, yeah.
That's the reason why they
They might have sold that house by now. They might have sold the house.
Hmm.
Well, that's Baba
It's very possible.
According to
Mohbad.
It's very, very possible.
Mr. Prince, Mr. Prince, according to information I got, they said they tried to sell the house, but unfortunately,
Yes.
But
people were not buying the house because of the situation
What happened? Yeah.
Surrounding it.
that happened surrounding the house.
Because of the situation surrounding it, yes.
So, but the reason why they have not been able to sell the house was because if peradventure in the nearest future the Mohbad gets the justice, which he's
Ọlọ́run ní jẹ́.
Justice, definitely.
going to get eventually, it might affect the buyer.
Exactly. Unless ẹni tí ò bá mọ
It will affect the buyer
It might affect
history ilé yẹn ló máa rà.
now. It will affect the buyer. What do you expect?
Yes. Yeah.
Even spiritually,
Ó lọ ra ọjà, ó lọ ra ọjà olè, ó jọ olè ní ẹ̀ náà.
And now,
yes.
No,
You know.
Yes.
Apart ọ̀rọ̀ ojo olè, spiritually, ẹni yẹn ò lè gbádùn mọ́ for the rest of his or her life.
No,
Kò lè gbádùn láíláí láíláí.
Ẹni tó bá ra lé
yeah.
ilé ẹ̀jẹ̀, ah, ilé tí wọ́n ti tẹ̀jẹ̀ sílẹ̀ sí, ta ló fẹ́ rarú yẹn?
Unless any of our molecule.
Do you see how wicked this family are? When they moved out from that house, they left Mohbad picture on the wall.
Yes.
They left Mohbad's picture on the wall.
Do you know why they were?
They could not even take it out from there.
Do you know why they were attacking Egbon Yomi Fabiyi?
That alone says a lot.
Do you know why they were?
That alone says a lot.
Do you know why they were attacking Egbon Yomi Fabiyi? They knew that only Egbon Yomi Fabiyi in that movement who were on the front line. They knew he's the only one in the front line that wants justice.
Exactly. Yes.
Yeah, that's the reason why they quickly moved out.
That's the reason why they want to bring him down at all cost. They want to bring him down.
Remember, not that we that we are in the underworld pressing our button, calling and coming on live stream every day to call the attention of the people and the government.
Every time.
Not that we are not seeing our own attacks o.
People, yeah.
Bó ṣe ń ṣe wèrè náà ló ń ṣe, bó ṣe ń ṣe fún ẹni tó wà ní front line ló ń ṣe fún àwọn náà tá à ń sọ̀rọ̀ o. The only thing they have not been able to do is to use thread and needle to seal our mouth.
Sure, they're possible. That's not even possible.
It's not possible because how can Egbon Yomi Fabiyi plan to go and meet the woman next door to get the CCTV footage, and you people sent that woman a threat message with her NIN and her car plate number?
Yeah.
Ẹ wá sọ pé ó máa sọ̀rọ̀. Ta ló máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn?
Báwo lè má sọ̀rọ̀?
Ta ló máa voice out?
Yeah, that who's gonna voice out?
Mr. Prince, tó bá pẹ́ yìí náà ni, Mr. Prince, tó bá pẹ́ yìí náà ni, ṣe máa sọ̀rọ̀ ni.
Báwo máa ṣe sọ̀rọ̀ tí mo lọ́mọ, tí mo ní gbogbo ẹ̀, tí mo lẹ́bí?
With the picture of our children, our kids o.
Yes, tí mi ò mọ Mohbad, kí ló kàn mí pẹ̀lú Mohbad? Màá wá sọ kí ni?
So what are they trying? What are they covering that made them to take such step?
A lot. They are covering a lot.
Didn't that speak volume? Didn't that speak volume?
It is.
Sure. Sure, it did.
Nǹkan tí mo tiẹ̀ tó fẹ́ sọ, ẹ wo at every junction of pé ta bá fẹ́ rí justice, Karimo will always come out and do sabotaging.
We're always restless.
You understand? A lot. You were around, you are the and you could not see anything over 2 years, for the past 2 years now, and you knew what happened.
Oh my God, she know what she has done.
None of the family members, even from Mohbad's family, could say one thing, one thing. But every of their utterances, everything, it shows that this thing, the whole family, both family, from Wunmi and the Mohbad's family, knew what happened.
Yeah. They knew something. Yeah.
Wọ́n kàn lo Republic láti get what they wanted to get.
Yeah. Exactly. Or keep it. Yeah, exactly. They are keeping it away from the public.
So we are not stupid.
Yeah. That's just the truth.
But I tell you this, I tell us this here, I will say it again. The mistakes both family has made so far is thinking that they can use the public. They actually thought they can use the public to cover up anything.
Sure.
Unknown to them, as long as they continue to think they can use the public, that is how far we too will be going deeper to get justice for Mohbad, which we are at the verge.
Will not relent.
We are very close to it.
And now and relent ni.
They thought they could use the public.
Benefi-
Unfortunately, it's not
For their mind now, they think say people don't for their mind now they think say people don't forget because they don't talk about her like before again.
beneficiary mo ń sọ nǹkan kan ṣé lórí supervibe ni now tí wọ́n ti mú àwọn méjì, why tí public kò ṣe stand bí Yomi ṣe gbéyìn lé wọn yẹn, káwa náà support ká gbéyìn lé wọn, kí the whole public gbéyìn lé wọn.
Yeah. And now
Egbon Yomi Fabiyi was supposed to be our front runner.
and now
Exactly.
I see, I tell you, you see the people that donated more than 300 million from my own informations and intel I have got, yeah?
I can throw cheap insults one.
They are not supposed to adhere to the option of letting that good for nothing Muyiwa, whom Baba Mohbad presented to lead the role. The public were not supposed to adhere to that option of him having to and being the one to choose to take care of the legal whatever.
Yeah.
Yes, now.
Because the moment they are the one that is communicating with the lawyer or the attorney whatsoever, it gives them direct access to the public funds.
Beneficiary, for what you just said now, do you know Baba Mohbad was not supposed to be among people tó ń gbowó sọ́wọ́ nù case yẹn? Kò tiẹ̀ yẹ kó bá wọn dá sí.
Ṣebí mo sọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Mr. Prince, I said it from the very from the
Kò yẹ kó bá wọn dá sí. Owó tó bá máa fún bàbá Mohbad, owó oúnjẹ, wọn á kàn pé kí bàbá yìí má kú, ká dáwó fún un kó máa living. Kò sẹ́ni tó máa bí nírú owó yẹn.
Mr. Prince, mo sọ láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. I said it earlier. I said, Baba Mohbad, you do not have any right to meddle into who is talking to the lawyer. The public has come forth to give you their support by donating the necessary money, and they have not stopped donating. They will continue to donate until we get justice for Mohbad. You have no right whatsoever to meddle into whatever amount they've donated.
Justice.
Let them set up an account, maybe with Wema Bank or First Bank or anything. We will choose two signatory to the account, one man, one woman. And these two people, these two individuals will be some individuals who are financially doing fine for themselves.
On their own, yes.
Kò ní jẹ́ àlùmájèrè.
Beneficiary, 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 sorry to cut you short.
It will be yes.
In the case of Timothy, it was Hamzat then it was Hamzat that led the public.
Timothy Adegoke.
They use his this organization, kí lẹ máa ń pè é, charity organization ẹ̀ ó ní wọ́n lò, and nobody and everybody, he was coming out to update
Yes. I was involved.
It's NGO organization.
I was involved.
every week. People continue donating, donating, and people did not even ask Hamzat pé báwo lẹ ṣe náwó yìí, ṣe ẹ fẹ́ ask irú organization báyẹn ni, because you are seeing the result.
My brother, Mr. Prince. Yes, I was involved with Timothy Adegoke's case that time. I was involved. I used to message Ẹ̀gbọ́n Hamzat Oriyomi directly. He responds to my messages directly. I was fully involved.
He always respond to anybody. That is it.
Every time I will message Ẹ̀gbọ́n, Ẹ̀gbọ́n, how is it going? What do we need? Everybody that is contributing. I contributed during Timothy Adegoke when the situation happened in Ile-Ife. Lọ́dọ̀ bàbá olórí burúkú tó dàbí iṣu èwùrà yẹn, Ọlọ́run bàbá mi bá tí wọ́n jẹ́ nínú ẹ̀wọ̀n tó wà yẹn, wọn ò ní sóríire.
Ẹ̀gbọ́n Timothy, wọ́n bribe ẹ̀gbọ́n Timothy for over 100 million naira.
Bàbá olórí burúkú yẹn. Yes, 100 million, more than 100 million.
He did not collect. He did not collect. Wọ́n bribe bàbá, wọ́n bribe ìyá, they did not collect, and they did not have anything.
Mr. Prince, guess what? Mr. Prince, guess what? They didn't bribe the Ẹ̀gbọ́n Timothy with transfer o, physical cash.
Physical cash. They wanted to kidnap him.
Collect the money and
Even though at the last moment of that, they wanted to kidnap the guy.
yeah,
The guy.
Timothy's senior brother.
because he refused bribe.
They wanted to kidnap him on that matter.
Ṣe bẹ́bí kan nìyẹn, ṣe bẹ́bí tá a máa fi ń yangàn nìyẹn, ṣe bẹ́bí aládùúrà
And now
Ẹbí nìyẹn, ẹbí
nìyẹn.
they know exactly what they want.
àwọn ẹbí nìyẹn.
Ó ṣe ẹbí burúkú, ẹbí olè, ẹbí oníjìbìtì.
Mohbad yẹn kò wá láti I'm telling you.
Ebi ń pa wọn o. Timothy ní breadwinner wọn o.
Can you see the way they turn GoFundMe to go fraud me? Go fraud me.
And now
Timothy ní breadwinner
They
they are just using the
wọn.
mimic the public.
public.
Ah, Ọlọ́run ní
Timothy ní
And now
fire fún yín, mo máa gbé yín ṣépè
ológun ọmọ wọn o. Wọ́n dẹ̀
ó kàn make public
ni. Ẹ
pa ológun ọmọ wọn,
ni.
tí mọ̀ mí.
but they did not even back down. Wọ́n pa ológun ọmọ wọn, wọn ò rówó jẹ́ wọn.
Mr. Prince, Mr. Prince, I want to. I've said often time I used to say this. Let me. I want to say it in public again. Let's assume, because me now, I've been running my foundation without camera and videos. I have close, little close people who are not much that reach out to me sometimes, or I reach out to. Let me use. Recently, we have two women in the hospital. One has done her operation. We are going to have another operation tomorrow, which total to 750,000. Why am I saying this? Now, I have a sister here, FFB, that sent me money to contribute to the woman operation. She trusts me, abi. Sometimes when I sent her receipt, she will tell me, "Ẹ̀gbọ́n, why are you sending me receipt?
Yeah.
I believe you." All right. Let us assume that when we have something to do, like The lady we bought a sewing machine for, that I presented the receipt, the lady came to say thank you. Let's assume that when she sent me a donation to help the lady to get the sewing machine, I now accelerate the money. When she asked me for, "Egbon, have you bought the stuff?" You know, sometimes it might just be cool. It's like, "Egbon, have you bought the stuff?" Or, let me now be defensive about it instead of saying, "Ah, actually, right now, receipt rèé."
You now be doing
We are not supposed to have argument because when we deliberated about it, there was no argument. Abi?
Yes.
Why are we having argument when a simple question was just being asked? Have you bought it? Yes or no?
Or no.
Kò sẹ́jọ́.
Yes, very simple question.
Oh, that was the issue with Baba Mohbad.
Kò ní ceremony at all.
Well, you don't need to go. Ah, mo ti rà o, receipt rèé.
Baba Mohbad do not have any effrontery to abuse any public.
Receipt rèé. That is what I was saying before those lunatic came that I should not use my platform to abuse Baba Mohbad. We are asking for accountability. You are saying we are abusing Baba Mohbad. So I said something. Why are you people pampering Baba Mohbad? I want to understand because Mama tèmi nígbà tó wà láyé kó tó kú, ó ti sọmọ nù nínú àwọn.
Abi?
I lost my senior brother. My mother was alive in 2010. You can't tell me Baba Mohbad is grieving. Ló ṣe ń lọ studio, ló ṣe ń ṣe lórí burúkú.
And now hungry, but then compose orin.
À ń sọ̀rọ̀.
Tell me.
What the public donated money. Do you know what it takes for the public to come together to hand you their hard-earned money?
Yes, now. For person who no know.
Owó tó ṣe ní òrùn, nínú òjò, nínú snow, nínú
For person wey be say no be our family. Yes, now. It's not even our Mohbad is not our family now, abi?
bricklayer. So when they are now asking you for accountability, you are now seeing that as an maybe as an insult. You are now calling the money they donated to you or for the cause of you getting justice for your son as a token.
Pé owó ọmọ ẹ ni, owó ọmọ ẹ tó ṣiṣẹ́ owó sí àwọn èèyàn lọ́wọ́ àbí.
Kí
And now.
I don't understand. That is how it is.
Ingrate.
Somebody that I don't know on TikTok, she messaged me on Instagram. I didn't respond to the message because I don't reply to messages. She had to come to my TikTok and dropped a message on comment section here. Said, "Mr. Onileaje, I sent you a message on Instagram. I want to buy gold." That was why I went to respond to her message. She has not met me before. She has only been seeing pictures on TikTok and Instagram. She trusted me and sent money to my account. I got her the gold. I got her what she asked for. I took my profit. She received her goods. She was happy. I was even the one that went to go and deliver it because it's very dangerous now to be using all this rider, even all these boat rider.
Yes, sir.
Olórí burúkú ni wọ́n.
Yeah.
Yes.
Once it is packaged, ọmọ tú.
Especially on valuable things.
Mm-hmm.
Once it is packaged, ọmọ tú.
Bẹ́ẹ̀ni, wọ́n máa change ẹ̀. Wọ́n máa change ẹ̀ ni.
Gbèsè dẹ̀ nìyẹn. I went to her house in Orchid, on Orchid Road, like to deliver it. Her son received it. I called her on WhatsApp video call. She picked. I showed her her son was there. "Hello, talk to your mommy. Open it o. I don't want to go. Kí n máa gbẹ́jọ́ òṣì. Kò ṣe rice mo á deliver fún ẹ.
Ẹ̀ now.
Kò dẹ̀ ṣe boxer. Kò ṣe gàrí mo á deliver fún ẹ.
Kò dẹ́ ṣe pàǹdà.
Please confirm it. This is what you receive." All right.
Yes, sir.
Now, let us assume that when that woman reached out to me and sent money to me to help her get that good, and now chop the money. Please, when she comes to TikTok or Instagram to drag it, she will even go to Instagram. Àwọn olófẹ́ listen sí onírọ́ ló kún bẹ́ẹ̀. Let us talk about TikTok here. Please, so what kind of explanation am I going to be giving or excuses that will make anybody to trust me? Because she will be presenting receipts.
Yes, now. Ah, ṣe bó account náà send owó sí.
Eh? Because she will be presenting receipt. The question is, did she send me money? Yes or no? The answer is no. The answer is yes. Okay, did I provide her with the did I provide her what she said, the value of what she sent the money for?
The value, yeah, the value of what you sent money for.
The answer is no.
Yes.
So what is my defense?
People will now ask, where's the evidence?
Yeah.
My brother, God bless you.
And you provide. That's so now. That's so.
What am I going to be talking about now? Because when the people gathered money for you collectively, they didn't even do the autopsy and the toxicology, yet they lied. Lagos State government náà tí wọ́n fẹ́ kàn ṣe, Àwọn náà parọ́ pé àwọn send the sample lọ bìkan, only for them to come forth later to beg, to say they lied, blah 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 blah, politically.
When Beneficiary. Let's forget about the government. Wait, let's forget about the government own. Our own, the one we donated money for, tó lọ fún wa láwọn pépà ẹ̀pà. Ọ̀dọ̀ ìyá tó ń ta gúgúrú.
Lagata ìtúrẹ̀ lọ ṣe máa ń drag ẹ Lagata gan ní fake result yẹn lọ́wọ́.
Àwọn tó ń ta gúgúrú, wọ́n lọ kó pépà ẹ̀pà, wọ́n download on Google, result kan on Google, wọ́n wá fún wa.
Hmm.
What?
Ṣé wọn mọ̀ pé, okay, these people don't know that we have advanced technology now to detect fake documentation?
Wọ́n mọ̀ ní.
Ẹ gbé Lagata sókè.
Are they not aware?
Wọ́n mọ̀ ní.
Are they not aware?
Wọ́n sọ pé Tenny Ọmọlógo ń give information maybe, and she always get fat, that woman.
Oh, okay, where's my phone?
On the private autopsy and toxicology, right?
Yeah.
You know, this is ó pọ̀.
Idán gangan.
This is where obviously the pain get to me personally, because I remembered when these people came with the fake government result, right? And Brekete then exposed these people. And when they came out with the result, me and two other guys planned a big protest in UK and in America as well. So you understand? To fight and make sure that we investigate that particular result. Do you know that this Muyiwa guy went behind to silence that struggle?
Protest.
No, we did the protest. The outcome, the Nigerian doctor that was involved were connected to this guy. And they silent it. And when you keep asking this guy, because he is the power of Anthony. I've never met this guy. I don't know him, but it's what he said he's telling you on the phone that you will believe, right? And now you are now asking certain questions, and these people refuse to answer you. And this is when I started opening like something is not right. Now, they contributed money, private autopsy was done, right? And they were telling people that this was their excuse, like they don't want anybody to know the name of the pathologist because they don't, because of the TikTok and because of the nature of Justice for Mohbad, that there are some big men involved and all of these things, right? And these so-called critical thinkers, right, are aware of this result as at May last year, 2024. Baba knows about this result. Power of Anthony knows about this result. Their bloggers know about this result. Now, I was not with them anymore. I still keep people saying that. And you need to grow up out of that. At some point, most of us have been supporting Baba before at the beginning. So now just different timing that, okay, it takes some people long time to remove their emotions and actually open their eyes, right? And if people keep attaching people's name, at some point, these people too, you have dealt with them, you've had them on your platform, you have engaged these people, you have spoken to them before on the panel. So it happens. Why can you not move on from only Lagata? At some point, Lagata used to be with them. And so what? We started together because we thought we are all looking for the same thing.
Yeah.
Exactly.
The same way you're associating my name with people, I can associate your name with people too that are no more doing good in this justice for Mohbad. So the results, they have it with them. I have the results.
Has wake up.
No, Oye Double Tony. I have the result too. But am I going to bring it out? No.
Prayer no. So you don't do tatata.
Let them bring it.
So you were doing tatata when we were shouting your name. Àṣírí ti tú.
Let them bring it out themselves. Because there will not be any reason why, if these people are fighting for real justice for you, to organize a protest and go to that address in Spain where these people said that the private autopsy was done. I have all the documents here, but they have it too. Buki has it too. York Daddy, all of them, they have it. So why must it be me that will bring it out? They should bring it out too now.
Lagata, by law, anybody who posts it out is the one who bears the burdens. If that institution should sue, they should sue you.
I know. And I know, and that's why I'm not.
And the law says the person who revealed it out, they can do their manipulation, put it underground. But if you hear it on social media, you bear
But Paparano, some people will be saying that you have all this evidence, you are not talking, you are not saying it because they don't know how to fight.
Ọmọ ọgbọ́n ni ẹ́ Làgàtà, ò lè gbé jáde.
O lè gbé jáde báyẹn.
They don't know how to fight.
You know
If Muyiwa can't bring
They will say,
now.
it out, why should you bring it out?
Lagata, you know all these things, and you are not talking about it. You are not letting people. But when Lagata was coming out, as at May last year, 2024, saying that people should protect their mental health, oh, justice for Mohbad will not come from the family. It's only God that will give us this justice. I was campaigning that back to back, every platform I go to. I was speaking in parables, but people were not listening then. So now, you want me to now bring it out, and they will now say, ah, it's Lagata that brought it out, oh, it's Lagata that destroyed justice for Mohbad. Oh. As it is, my name is just everywhere. On if you type Lagata YouTube, you just see my name. All these stupid bloggers. It's just everywhere. So, and they still know that there are so many things that will not come out from me. They need to, once they bring it out and they manipulate it, then I can bring out the full details.
You don't need it, brother mi.
You understand?
Eh? Lagata, wait, don't bring anything out. See, all their nyash, eh? Bukky will expose them today. Don't worry, that is why they are running helter scatter.
Now she go do am herself.
Ayé gbogbo wọn ti ta.
She will do it herself.
Ó máa ṣe kinní yẹn fún yín, apá gbogbo yín máa jábọ̀ ṣe bẹ́ẹ̀ ẹ ti ṣu sí Bukky lọ́wọ́, tọ́tá yín máa ta.
You understand?
Ó máa gbé gbogbo ìdí yín gbóná.
Then they went to offer my ex.
That is why you are so restless. Gbogbo yín, ayé gbogbo yín ti bàjẹ́.
They went to offer my ex
So you
I know.
1,000.
know the truth all this while. We
They spoke
They went to offer.
were saying, the public was saying toxicology
about it on my platform.
They went to offer my ex.
and kini that inconclusive.
Ìyọba ẹni sùúrù.
Olúwọlé lẹgbẹ́ wa.
They went to offer my ex.
You were calling us all sort of name.
They went to Ìyọba ẹni sùúrù náà.
Kò ní dá fún gbogbo yín.
Ẹni sùúrù Ìyọba.
Ayé yín máa bàjẹ́. So you knew that Muyiwa did the fake autopsy. Kò ní dá fún gbogbo yín, òfo ní gbogbo yín máa ṣe. Àtẹni tó bá tún jáde dá I was not there o when they were doing it.
Àṣẹ,
Ayé gbogbo yín máa bàjẹ́ ńkọ̀ọ̀kan
àṣẹ,
because you know Muyiwa ìsọ̀gbágbá ẹ̀ka sára òfo ní gbogbo yín máa ṣe.
So Ìyọba ẹni sùúrù náà.
Gbogbo owó public tí gbogbo yín gbà ẹ ní fi ṣan tó dáa jẹ bẹ́ẹ̀ fi kọ́lé ilé yẹn máa
Ah,
àṣẹ,
wó mọ́ yín lórí, bẹ́ẹ̀
Àṣẹ.
àṣẹ,
fi ra mọ́tò, mọ́tò yẹn máa ẹ máa kó sọnù nínú ẹ̀, àtẹ̀yìn àti mọ́tò ẹ máa jó dànù.
Àṣẹ.
àṣẹ,
Bẹ́ẹ̀ fi gbólóṣó, ẹ̀yìn àtolóṣó ayé yín jọ máa ré dànù ni. Bó o fi kọ́lé ilé yẹn á wó dànù.
Mm.
Bó o fi ní ọ́fíìsì, ọ́fíìsì yẹn máa jó dànù.
àṣẹ,
Sórí ìwọ ìṣẹ̀dá tó wà
Ẹ ní
àṣẹ.
ìwọ ìṣẹ̀dá tó wà lábẹ́ Tóyìn yẹn.
soríire kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Àtolórí burúkú akígbe márùn tó bọ́ síta tó ní I was not involved. Gbogbo yín lẹ wà ń bẹ̀.
Ìwọ tó wà lábẹ́ Tóyìn yẹn, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Olórí burúkú olóṣì.
Ta nìyẹn?
Ìwọ ìṣẹ̀dá tó wà lọ́ndà Tóyìn
Ta ni ẹ?
You keep quiet.
Tóyìn yẹn.
Wèrè ló ń ṣe. Were you not among
Olórí burúkú ìyá lájà
Ooo,
them?
ẹ̀.
má worry.
Tóyìn kò ní dáa fún ẹ, kò ní
Lagata,
Ṣèbí ìyá ẹ̀ náà mọ̀.
sán fún ẹ. Bí ẹ dàrú kó sì lọ.
Ó máa ya wèrè ńjọ́ Tuesday ni.
Lagata, àṣẹ. Jẹ́ kí n máa bẹ́ẹ̀ handle wọn. Ah, Lagata. Ó mọ̀ pé mi ní àwọn èpè tó wà
So
So see that yeah, Bene, that last week, one of them came out.
well garnished lọ́wọ́.
He was shouting, "Papariano, Papariano." They now came to Papariano platform that ẹnìkan ti ń kígbe, ó ti ń sunkún o, that toxicology, he was not involved. It was Muyiwa and Baba that they did fake toxicology.
Bọ́n ṣe máa ké nìyẹn.
They now brought fake results. Kò ní dáa fún gbogbo yín.
so oh, Bene, you now know one thing here. They have two platform. They have two platform they want to attack. Yeah, and I will say it on here.
Yeah, mine.
Your platform, the TR platform here, Bene. Papariano and Olori Ebi, they are cooking. They are cooking better pepper soup. You understand?
Please, they should add my platform.
And
Ẹ jọ̀ọ́ baby, ẹ add platform mi. Ara
let me tell you
No,
ló máa pa yín.
something.
you were
Òfò lẹ́ṣẹ̀.
Àṣẹ.
Bene, you were among them.
Ewé tó ní onísìnmi ẹ̀ ní nísìnmi.
Don't worry. You were among them.
Let me
That is why they were giving you gbas gbos gbas gbos because you are saying the truth.
ẹni sùúrù Ìyọba ẹ jẹ́ kí n fún ọ ní hint yìí náà ẹni sùúrù. And they are planning it and they are attacking people around him. When I heard the news, right, and I have it with evidence, right? So I see what they are trying to do, but I know say that way the way open camera we did there, he know what they are, he know he has his own link, whatever, and I know he's guided. So you understand? But trust me, they are planning, and this person planning it, they know that I know now, and they want to attack me first, so that if they weaken that my strength, and then they will have access to Olori Ebi and Papariano. I don't even talk to him off this show. I don't have his number. I've never even sent a message to his inbox before.
Ever since this justice for Mohbad, right? And they are going as far as setting people up with women. This is last month.
Let me gist you. Wait, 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 wait. Lagata, hold on.
This is last month information.
You see this?
Oh.
Wait, Lagata, wait. This setting people with women. Let me just gist you. So there's a one young fine.
Of the people that are involved. If you hear the name of the people that are involved, you'll be shocked.
Hold on, please hold on. Please hold on. Please let me just gist you. See, this setting people up with women. They sent one lady to me, very fine girl. She's going. Her picture shows she's going to Dubai, Paris. She's a clean girl. So she reached out to me that she wants to be my friend. Blah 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 blah. I was laughing. So she couldn't message me on TikTok. They told her not to message me on TikTok. So she came to my Instagram. Do you get? So she first asked of my Snapchat handle. Hello, baby. I don't do Snapchat, unfortunately. I don't know how to do all those things. Even this TikTok, I'm just learning it. The girl was wanting to us to be friends. She would send messages every day. But the past 3 days now, she has not sent message because she sees that it be like say this one no get time for nonsense. I knew where she was coming from, but because the person who sent her, that person is a pimp. Hello, ẹ jẹ́ kí n fún yín ní information. Olóṣó làwọn máa ń dó. Kò ń ṣàwọn tẹ́ ń package lórí Instagram, àwọn onígbẹ̀rẹ̀bí lára. Gbogbo àwọn tí stress mark wọn dàbí ẹgba.
Mm.
Ẹ̀ ń ṣí eré ní. Àwọn ìyálà yóò bò, àwọn ìyálà yóò bò wà ní Benue corner. Àwọn ìyálà yóò bò, àwọn òbò tó ní iṣu,
Àwọn òbò oníṣu.
No dey laugh o.
Àwọn òbò oníṣu èmi.
àwọn òbò tó ní iṣu ewùrà kò ní òfò náà ń ṣe
Bene official, Bene official.
Papa will never, never,
irú ẹ̀yin.
Ẹ jẹ́ kí n bá yín parí orúkọ yẹn.
never fall into that trap.
If I were you, Bene ò jìnnà sí Naija, ẹ kọ̀ wọ Bene, àwọn obìnrin máa pọ̀ ń Bene.
Ọlọ́run, àìsàn kò le rárá rárá.
Àbí baby
Benue ni, Benue ni, Benin, Benue ni.
Benue corner, ilé olóṣó ló ń pè bẹ́ẹ̀. Anywhere you hear Benue corner, ilé olóṣó ni.
Ẹ mú Benin, ẹ ti ya wèrè, Benin ò kì í ṣẹran yín, ẹ kó sì lọ.
Àwọn òbò, àwọn ìyálà yóò bò. Àṣẹ ìyọba tẹ bá rí bọ́mọ tẹ bá rí approach ọmọ yẹn, ẹ fẹ́ rẹ́rìn pa lórí
As I was saying,
Ẹran kí là jẹ́rí Benin, ẹran awọ kí là la awọ kí là sùn
Instagram.
as I was as I was saying, as I was saying, yeah, this is how they are playing the game.
lérí àwọn olófo. Benin ò kì í ṣerú ẹ̀, ẹ kó sì lọ.
And if Paparano is listening, to pay attention to this. They are using people that are closer, enemy of a friend. I be a friend of an enemy is also an enemy.
Yes.
And some of them does not even know that they are using them. But some of them, they are aware of it. So I am telling you, the game they are playing is deep. And they know that I know. But I'm waiting for them.
When it comes to my corner, my corner is very tight. Let me even go there. I'm one of the most secured person in J4.
Okay.
Never never come to Papariano.
Lagata,
Papariano máa
I know what I'm saying.
Ìyọba,
bà géèmù wọn jẹ́.
I know what I'm saying, and I know.
Ìyọba, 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 Lagata, Ìyọba, Lagata, and Papariano. Let me also bust our bubbles here. And Mr. Prince, everybody that is listening. Do you know they also sent a young lady who reached out to me on TikTok? I can screenshot her message. She said she's having ọkọ ọ̀run, that she wants me to help her to do.
Deliverance àbí kí ló fẹ́?
Ojuju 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 galata.
Deliverance ni.
Ojú Calabar.
Deliverance ni kọ́ bá lé ọkọ ọ̀run dànù. Ẹ bá ẹ̀yin náà ẹ bá lè kó wá sórun kó wá gbé ṣe ìgbélé ọ̀sẹ̀ kan.
Yeah.
See, I said these people are coming from different angles.
Ojuju Kalakuta.
She said she's having a failed relationship. She used to go to Select Church. Oh. When I went to check her profile, she goes to Celestial Church. So my response to her, I said, your profile shows that you go to Celestial Church. The last time I checked, Celestial used to do ẹrù ẹgbẹ́ àbí ọkọ ọ̀run.
Mm.
What's going on, baby?
Ẹ kí ló fẹ́ bébì? Sọ fún mi náà.
Àwọn tó rún ẹ, wọ́n sọ fún ẹ pé ibi tó ń bọ̀ yẹn, there's no road there. Táwa bá fẹ́ dóbò ẹ ló máa gbọ́.
Ọlọ́run.
Wọn ò mọ̀ yí pé wọn ò mọ̀ yí pé
A máa lọ mọ ògógóró lórí street. A máa lọ mọ ògógóró lórí street. A máa wá ya Benue corner.
wọn ò mọ̀ yí pé all the pa tight ládùúgbò yìí.
Àwọn ọmọ tó dọ́sọ̀. Ẹ́
Tight, all the pa tight corner.
Mọ̀ pé bẹ́ẹ̀ náà kì í ṣe kinní, bàbá àgbàlagbà ni.
Ọmọ ni.
Àwọn ẹ máa sáré Ẹ̀mí yáfẹ́ gbọ̀n ọ̀ ẹ lé mú bẹ̀nẹ̀ o.
When she was saying it, I was laughing. Àwọn lọ́kàn mi, mo ní ẹ kàn ń sáré kìtàkìtà, ẹ kàn ń lọ anywhere. Nobody is the funny part is kò sí anybody tó ń bá àwọn people ìjà, kò sí anybody tó bá àwọn ló ń bára wọn jà.
Ẹ nà ó.
Because I can assure you that Papariano has not make any move. The same thing goes to Lagata. And all the people they came to my platform to talk, to speak ill of, I'm very sure they've not taken a step. Surety hero gan ni. We are looking for justice for Mohbad. You people are creating fracas. Ẹ jọ, àwọn olẹgbẹ́ yín kò ní dáa fún yẹn, ṣe òfò ni. Àwọn olẹgbẹ́ yín, ta lẹgbẹ́ yín, ta ló bá yín ṣe gbogbo àwọn
Wọ́n máa fún ọ lówó náà, wọ́n máa fún ọ bí 20 20K.
Ẹ ṣí èrè ni.
Tó fi máa attack.
Are you people mad or you're just dumb? I don't get.
Man.
Ẹ wá rán àwọn ìpékeré, ẹ rán àwọn ìpékeré kán máa wá bá rú àwa yìí. Ẹ fẹ́ ṣọkọ ọ̀run, ọkọ ọ̀run ló máa fọ́ yín lójú, lùkúlùkù lá jẹ ojú yín.
Àṣẹ.
Àrà tó máa pa yín, òjò onírọ̀ níjọ́ tára máa pa yín, ẹ máa ṣòfò ni. Ọkọ ojú lẹ́yìn ọkọ̀.
Wọ́n máa gbọ́ Wọ́n máa gbọ́ ara ẹ̀ lójijì.
Àbólórí ibú ni. Ẹ̀yin ẹlẹ́sìn, ẹ̀yin wèrè, ẹ̀yin olórí ibú èèyàn. Ah, ah, ẹ̀ ń ṣeré ni.
Àwọn wèrè.
Ẹ wá rán àwọn ọmọ Instagram.
Àwọn eléré ibú.
Ẹ̀yin olóṣó kéékèèké.
Àwọn Ìbàdàn ló máa ń búyàn báyẹn o, eléré ibú.
Olórí ibú ni wọ́n, Mr Prince, elórí ibú ni wọ́n. Wọn ò dẹ̀ wá nísinmi, ẹ kàn ń ṣe jábàjábà. Look at the way Karimo was confessing. The way she confessed, mo pa, mo pa. Let me bring the video out again. Mo pa. Let me bring it out again. Mo pa, mo fún lábẹ́rẹ́ ẹkú.
Eh,
Mo fún lábẹ́rẹ́ ẹkú. You can imagine.
Kò mọ̀ kó máa screen record bẹ́ẹ̀ bó ṣe wà.
Mo fún lábẹ́rẹ́ ẹkú. Ah! Mo fún lábẹ́rẹ́ ẹkú.
People are so terrible.
Kí ló bá ṣe sí? Mo fún lábẹ́rẹ́ ẹkú.
Papa, what do you think about what Karima just said on her voice now? Papa.
She's playing on people's emotion.
Mo pa Mohbad, mo pa, mo pa náà nìyẹn. Ẹ lọ mọ́lọ́pàá yín wá. Mo gún lábẹ́rẹ́, mo gún lábẹ́rẹ́, mo gún náà. Gúdà tó wá lábẹ́rẹ́ ikú tí mo gún Mohbad, òun ni mo sì máa kọ́ mọ́wọ́ náà lọ́pọlọ tó máa fi wá bí gbà lọ lórí burúkú ọmọ. Mo pa, mo dẹ̀ fún lóògùn kú. Oògùn kú tí mo lò kù fún Mohbad máa lò fún ẹ tó máa lọ kú fínfín tó máa yí ẹ. Mo pa Mohbad, mo pa, mo pa náà nìyẹn. Ẹ lọ mọ́lọ́pàá yín wá. Mo gún lábẹ́rẹ́, mo gún lábẹ́rẹ́, mo gún náà.
Please stop playing it, please. Very irritating, please.
Kúdà tó wá lábẹ́rẹ́ ikú tí mo gún Mohbad, òun ni mo sì máa kọ́ mọ́wọ́ náà lọ́pọlọ tó máa fi wá bí gbà lọ lórí burúkú ọmọ.
Very irritating. Hi.
Mo pa, mo dẹ̀ fún lóògùn kú.
Please just, you know what, One minute.
Oògùn kú tí mo lò kù fún Mohbad máa lò fún ẹ tó máa lọ kú fínfín tó máa yí kwaná
Hello.
Ẹ jẹ́ tètè bá mi gún Gúdà tẹ lábẹ́rẹ́, tètè bá mi gún lábẹ́rẹ́.
pátápátá. Tó lábẹ́rẹ́ ikú tí mo gún Mohbad.
Just imagine that.
You can imagine.
Just imagine.
Hello.
You can imagine.
Hello. Am I audible? Hello, am I audible?
Can hear you. We can hear you.
Yes, it's very, very irritating. Like, this is a very big risk she's taking on herself. Let's even put aside the law. Emotionally, she's downplaying everyone's seeking for justice for Mohbad, emotionally. Like, even if she's trying to be sarcastic, but this is extreme. This is extreme, and she'll be punished for this. She may be punished for this. And those who made her push her to this extent, I respect you now. And 360, gbogbo ń sẹ̀, Sean,
360 degree. Wọ́n try.
360. Ẹ̀yin lẹ tí Karimo, ẹ̀yin lẹ kúkú ìyá rẹ̀.
Wọ́n
Àti chairman.
Wọ́n kì í
Wàrà no. Yes, we are part of the job.
Wọ́n kì í síbi onírin bọ́ lóbò ni.
We are part of it.
Ẹ máa ẹ máa ṣiṣẹ́ yín lọ. 360 ló lè ṣe.
Yes, ẹ ṣé sà.
Ẹ̀yin lẹ lè ṣe.
Iná ń bẹ̀ nu justice.
Nice one, nice one.
Ẹ ṣe àdúpẹ́, ẹ̀yin ìyá wa. A máa ju yín ṣe o.
Thank you, Prince.
Á máa ju yín ṣe.
Àmín lórúkọ Jésù, àmín sà. At least we spent 2 weeks for pushing her out.
Karma serve you what you order. Am I communicating? O lè ti ṣe ẹ̀ṣẹ̀ yẹn fún donkey years. When karma strikes, ó lè jẹ́ gbà tó ṣẹ̀ṣẹ̀ yẹn mọ́ ni karma máa strike. Ìyábọ̀, what is happening to Juma Jux lọ́wọ́lọ́wọ́ is due to karma tó máa ṣẹlẹ̀ sí ẹ. Wọ́n bú Àǹtí Kẹ́mi, wọ́n ní o sọ pé wọ́n sá wá sí Nàìjíríà, ṣé o rí nǹkan tó wá ṣe ni? Èèyàn kan ti hint wọn, ká sọ pé wọ́n bá wọn ni, àwọn gangan ló fẹ́ wá bá.
Tí ó tọ́ bá attack wọn yẹn ló máa dùn mọ́ wọnú olóṣì aláyé bàjẹ́.
Ní pé náà entities lẹ́yìn ọmọ tẹ́ ẹ̀ follow Ìyábọ̀. Wọ́n ti rí pé yìí Nàìjíríà ẹ máa fi tiyín sílẹ̀, ẹ máa celebrate olórí burúkú kan ni. No, mo fẹ́ bí yín ni. Ṣé ọ̀tọ̀ ọmọ Ìyábọ̀ wá ṣe ń bì ẹ̀? Ọkọ ọmọ Ìyábọ̀ kò ṣe ṣe Tanzania.
Some things wà tó jẹ́ pé mi ní interest.
Ṣe yí ni
Gbogbo nǹkan tí òbí ṣe Tanzania
Some things wà tó jẹ́ pé I'm not interested on it. Nǹkan kan wà tí ó kàn mí, tí mi ò ní interest lórí ọ̀rọ̀ Ìyábọ̀. No, Ìyábọ̀ kò, there is no difference between you and Ìyábọ̀. Ìyábọ̀ náà destroy case Mohbad through Wunmi. Ìwọ náà destroy case Mohbad through Baba Mohbad. Both of you are the same. Both of you are working together but playing game with the public. Ẹ lè máa gbéra yín ṣépè.
wọ́n ṣáà máa jábọ́ òṣì tiẹ̀.
One náà ní èèyàn kan náà ní gbogbo yín ń ṣiṣẹ́ fún.
Ẹ náà ni
We are not daft now. Ah, go now.
ọ̀dẹ̀.
Ìwọ destroy case Mohbad. Tó bá yẹ pé truly truly you are looking for the justice for Mohbad, you don't have right to destroy the 3 seconds video. Kò ní pé rọ́ ni. That chat lásán onírọ́ ni. Wà ní Bíọ́dún ló use ẹ. Bíọ́dún ló kọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Èló ni Bíọ́dún fún ẹ? Tó fi nítorí wípé o fẹ́ kí case, kí evidence yẹn kó gba ọ̀dọ̀ ẹ wá. Kò gbúdọ̀ gbọ́dọ̀ ẹlòmíì lọ. You want to be on top. O fẹ́ gba tọwọ́ tèmi náà torí pé mi ò fún ẹ, o gbógun tì mí, o bá mi jà láì bẹ́ẹ̀ jà.
Evidence wo ni gbogbo yìí tiẹ̀ ní gọ́tán tẹ̀?
Òun rán àwọn team ẹ síta lójoojúmọ́ kán máa gbé ra wọn ṣépè tọmọtọmọ. Tèmi ò dẹ̀ gbé ọmọ ẹ ṣépè rí.
Olóṣì òun náà ní òun náà ní evidence.
Tí mi ò ever gbẹnu lọ ní ìsọ̀rọ̀ nípa ọmọ ẹ rí. Ò ń lò wọ́n láti máa gbé rẹ̀ ṣépè, wàá máa kí tí wọ́n máa thumb up fún wọn. Nítorí owó tó ń pín fún wọn. Àwọn owó àgbákò tẹ́ ẹ̀ náà kiri, ẹ máa pera yín lólówó, ẹ̀yin olówó ogbó. Ẹ má máa ti torí owó fi dìṣọ́ ayé àwọn ọmọ ọlọ́mọ dànù. Ẹ má máa yúṣe àwọn ọmọ ọlọ́mọ. Ègún yẹn jọ máa wà lórí yín ni. Yá, continue.
tó o mọ̀ àti celebrate bọ̀bọ̀ yẹn, wọ́n dẹ̀ báyìí bọ̀bọ̀ yẹn jẹ́. Ṣé Tanzania ṣẹ̀ṣẹ̀ ń ṣe riot ni? Èmi to fund a fake life is not easy. No.
Using it for their, how will I put it? Let me say their own selfish interest. They know what happened. The hospital, everything about that boy, they know. They are just hiding things that they don't want to expose because a lot of people will go to jail. So, and I just want to say, like, you are a brother.
Yes.
I'm not here for anything, but because of Mohbad, that's why, like, I came up. And I just want to say, even you yourself, you have to be very careful. One can be discussing with you here, can link, like, leak the information to other people. And one have to be very careful. And let it be a very few circle that will, like, come together, reason together, and said, okay, let them put their heads together and come up with a good idea how they will investigate.
Yeah, you're right.
Like, let me just say, let me not use terms so that you know, I don't want to, like, because of my kind of work and I don't want to say anything. So like someone that can secretly, like, investigate, you understand, like everything.
Yeah, yes.
And some of these pictures, some videos, like CCTV live footage where they were like firing guns periodically, all those things were